tí ò ṣe bó ṣe kán ṣe é, pé irú wọn àgbọ́dọ̀. Wọ́n máa ń bú Akéwùgbà Gold náà tán, bú gbogbo àwọn alábòsí ara wọn, máa ń bú ara wọn kiri nìyẹn lórí ìlà. Kò sí ìwà kan tí a lè wò mọ́ wọn lára tó lè mú kí ẹ̀sìn wọn ti àkókò ẹ̀sìn wọn yìí rèé kò kọ́ ọmọ níwà. So àwa tá à ń kọrin náà, àmọ́ bá ṣe máa infuse ẹ̀ wọnú àwọn orin wa, táwọn òbí wa tá bá gbọ́ orin yẹn, tó máa lè yé wọn ohun tí òfin yìí jẹ́ mọ́. Ẹ̀yin fúnra yín, ẹ wo online, ẹ kàn lọ kà nípa Sharia law in Nigeria. Wikipedia máa ṣe àlàyé oríṣiríṣi ẹ̀sùn 11 èèyàn tí Sharia ti pa, tíṣà torí ọmọ tó gbé expo wọnú examination hall.
Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí nípa Sharia law, kò ṣe Sharia law nílẹ̀ Yorùbá. Gómìnà torí ẹ̀ bá pé ó lè tẹ́wọ́ gba Sharia, kò lè work. Nǹkan tí ò lè ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ ni. Ṣe rí gbogbo àwọn mùsùlùmí tó ń pariwo yẹn, gbogbo wọn ń wá ọ̀nà àbáyọ ní genuine way. Àsìkò Sharia law nílẹ̀ Yorùbá ó ti over, kò ń ṣayé ọ̀làjú yìí. Gómìnà wa olówó stupid tó máa pé òun fẹ́ allow Sharia law. Sí constitution Nàìjíríà làwọn máa lò báyìí sí ní àbí Sharia law? Àbí a máa bà constitution Nàìjíríà jẹ́, a máa tẹ́wọ́ gba Sharia law? So kò make sense fáwọn tó ń pariwo Sharia law, àwọn àfáà tó ń pariwo Sharia, ẹ bá wò wọ́n rí i pé làákàyè wọn ò kún, wọn mọ nǹkan tó ń ṣe. Country kan ò lè lo, kò lè lo law méjì, kò it's not working anywhere in the world. What are you saying?
Ó work in northern Nigeria, bàbá mi.
No.
Nàìjíríà ló ń pè bí kò sí kan tó lè ṣẹlẹ̀.
Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀, wọ́n láì fún wọn náà. Tẹ bá lọ sí ní nurse, tẹ bá lọ jẹun, tẹ bá wà lé oúnjẹ, tẹ gbóúnjẹ síwájú, tẹ bá kẹ́ receive call, wọn á gbóúnjẹ tó wà wájú yín ni sílùú nìyẹn ni. Bẹ́ẹ̀ ò kì í ṣèlú náà. How many sí Wàsíù Àyìndé sọ lè lọ kọ́lé sí north? Suleiman Farouk kò ṣe lọ kọ́lé sí north? Gbogbo àwọn tó pera wọn mùsùlùmí kọ́ lọ kọ́lé sí north tó bá jẹ́ ìlú tí wọ́n lè gbé. By now tá à ń pariwo pé Yorùbá àfẹ́ Sharia law, ó yẹ kí gbogbo wọn ti lọ ralẹ̀ sí north kọ́ máa kọ́lé síbẹ̀ tílùú yẹn bá ṣe gbé. So kò sí gómìnà torí ẹ pé nílẹ̀ Yorùbá tó máa pé òun fẹ́ gba Sharia law. Nínú law wo ló fẹ́ ti approve ẹ̀? So ìkan táwa kọ̀ nídìí láti bá àwọn ọmọ ìyá wa sọ nílẹ̀ Yorùbá, mo ní brother tó, mo ní family tó jẹ́ Muslim. Àwọn ìdílé mi, 85% wọn Muslim ni wọn. Èyí tó bá yẹ kájọ sọ̀rọ̀ nínú wọn, àjọ sọ̀rọ̀. Èyí tí bá ní láti bá sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀. Message táwa ní fún ọmọ Yorùbá ni pé ẹ jí ká jí. Iṣẹ́ ni oògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. We should find something to do láti fi support orílẹ̀-èdè wa. À ń pè Islam ní Christian ní kinní kan ìṣẹ̀ṣe, kò sí àṣà wa at his way of life wa ní ìṣẹ̀ṣe, whether you like it or not. Ẹ̀ẹ́dẹ̀ lè bàjẹ́ fún wa. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Christian kò nítumọ̀ nínú ayé wa. Wọ́n wá sọ wá di ọlárẹ̀yìn ni, wọ́n sọ wá di ọlárẹ̀wájú. Ẹ̀sìn méjèèjì tá à ń pariwo yìí, kí ni wọ́n contribute sínú ayé wa? Kí ni nǹkan tó contribute? Àwọn Kìrìsìtẹ́nì wọ́n wá, wọ́n fún wa ní fake education. Lẹ́yìn kò lọ sí ọba lọ gbogbo school gbèsè ayé yìí ní Nàìjíríà, kò sí common sense kan tó lè mú jáde ńbẹ̀ lẹ́yìn kò sòyìnbó àti kò kọ́ kó kà ó ti tán. Is that education that we want? Àwọn Arab wọ́n gbé Quran wá fún wa, wọ́n ní ká máa practice èdè Arabic. Sáà tí ní language tiwa already ni. We have our own mother language tó yẹ ká proud. Bẹ́ẹ̀ àwọn people yìí wọ́n fẹ́ sọ wá di ọlárẹ̀yìn. Wọ́n sá ń wá ọ̀nà àyékéyéké láti bring wa down, láti sọ wá di ẹni ìgbàgbé nínú ayé. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀yin brother wa, ẹ ti kàwé, ẹ ti lówó lọ́wọ́, ẹ ti níláárí. You guys should do something better in Yorùbá land. Báwo ni Sharia law sí bá à ń debate lórí Sharia law nílẹ̀ Yorùbá kò lè ṣiṣẹ́? Sí Lagos State wọ́n ti fẹ́ lo Sharia law? Ẹ sọ fún mi, sí Lagos State wọ́n ti fẹ́ lo Sharia law? Alẹ́yìn ìjọ, èmi ò bá Fúlàní jà because mo gbé pẹ̀lú Fúlàní dáadáa gbà tí mo fi wà nílé, gbàdá fi wà ní kéèké. Àwọn Fúlàní di adi, wọ́n nífẹ̀ẹ́, wọ́n jẹ́yàn gidi, but èmi ò mọ ìkọ́ tó ń ṣẹlẹ̀ débi pé pààyàn kiri, kidnap èèyàn. Mi ọ̀rọ̀ pé ẹ Fúlàní kinní kan yẹn, mi ò fẹ́ fi bẹ́ẹ̀ dá sí because mo mọ àwọn Fúlàní tó da gbàtàwà náà fi wà nílé, tó máa ń ṣe dáadáa sí wa, tá máa ń ríra wa ní àríkẹ́ àríyọ̀.
Àkànbí, àwọn tó dá yẹn, àwọn yẹn ń dẹmọ ni. Fúlàní ò dá o. Ẹ tẹ̀síwájú.
Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àkíyà ló ń lò.
Tófin bá wà, kò síbi, kò sí ohun tó burú.
Àkíyà ló ń lò, tàkíyà. Kò sí Fúlàní tó dá.
Ẹ fẹ́ sin ẹran. Ẹ fẹ́ sin ẹran nílẹ̀ Yorùbá, ẹ ní garden tẹ́ ti ń sin ẹran yín.
Táwọn èèyàn bá nídìí, wọ́n fẹ́ ra nọ́nà, wọ́n fẹ́ ra so many things lára màálù, wọ́n á wá rà. It's a business. Ó ṣẹlẹ̀ ní òyìnbó náà. Wọ́n ní bí wọ́n ìjọba ti fún wọn ní place tó máa train animal wọn.
100%.
Táwọn èèyàn bá nídìí omi màálù, wọ́n nídìí gbogbo ẹ̀, a tún máa ń lọ bẹ̀ láti lọ rà níbí báyìí. Business ni. Bẹ́ẹ̀ kàn ń da màálù kiri gbogbo ẹ̀ ń da màálù kiri àárín ìlú, jẹ nǹkan ní nǹkan, kò make sense. Like pé Nàìjíríà nílò àníjọba. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọwọ́ àwọn ìjọba wa ló wà. Báwo làwọn nǹkan ti fẹ́ jókòó? Wọ́n ní wọ́n á introduce sẹ̀ríà lọ sí yín. Níbo náà ti ṣe yẹn all over the world tí wàhálà ò ní padà ṣẹlẹ̀? Ṣẹfẹ́ kó máa para wa? Tá a bá sọ̀rọ̀ pé àfẹ́ sẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá, mi lọ́mọ Nàìjíríà náà, ìyàwó mi ò sí Nàìjíríà, èmi gbogbo mi ò sí Nàìjíríà. Tó máa ń gé yín lọ́wọ́, kò sí kan tó kàkọ́ bí ọlọ́ba ń bẹ̀. Kò sáwọn ọmọ mi náà fẹ́ gé lọ́wọ́, kò sèmi náà fẹ́ gé lọ́wọ́, kò dẹ̀ sí bàbá ẹnìkan tó lè pé kémi máa wá Nàìjíríà. That is very sure for me. Tó bá ní mo bú Allah àbí mo bú Mọ̀mọ́dù, kí Mọ̀mọ́dù is another human being. Ẹni Allah creator ni, kó gbìjà rẹ̀ náà tó bá lágbára, kó gbìjà ara ẹ̀. Báwo ni wọ́n ọmọ Yorùbá alájọ jẹ́ brother wá pé wọ́n fẹ́ pa mí nítorí Mọ̀mọ́dù? For what? Tí Mọ̀mọ́dù lẹ́sì ni kò lè jà fúnra ẹ̀ ni àbálà aláwò lápá tó lè fi jà, kó gbìjà ara ẹ̀ náà. Bẹ́ẹ̀ wọ́n ti kó ọpọlọ sí wa lórí, àti rí ẹ̀sìn gẹ́gẹ́ bíi pé wọ́n ti gbìn sí wa lọ́kàn pé abọ́lọ̀ pààyàn àbí ọbọ̀lọ̀ èyí tí ẹni bá ti ṣe mùsùlùmí. Just use your common sense kó ronú. Ẹ jí ká kúrò níbi ẹja yọwọ́ lápò tí Ọ̀yọ́, ká lọ gbómi lákanú, ẹja mọ nǹkan tá à ń ṣe. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà níbi tójú làdé yìí? Fóònù tá à ń lò, gbogbo nǹkan tá à ń lò ń sìn léde òní. Ẹ lọ China, àwọn ọmọ tí ò táwọn àbúrò wa náà ṣe. Kí làwa ń ṣe? Akànṣe rádaràda kiri. Àáfà yóò lóun àáfà yóò mọ orújọ kiri àdúgbò. Quran sọ pé, àdìsí sọ pé, ní kọ́ńtì wọn náà ní ṣe gbogbo nọ́sẹ̀sì yẹn mọ́. Ẹ̀yin ọlọ́pàá wa náà, ẹ wà nílùú láti dáàbò bo àwọn aráàlú. Ẹ mọ̀ máa wá roko síbì kan ju bì kan lọ. Ìjọba olùdáàbòbò lẹ jẹ́ fún wa, ẹ̀yin la darí wa. Lẹ́yìn ìjọba, ẹ̀yin ló kàn. Ẹ do something better, ẹ ṣòfin, ẹ tẹ̀lé òfin. Peace làwa fẹ́, ìtẹ̀síwájú làwa fẹ́ fún Nàìjíríà. Àwọn ò fẹ́ wàhálà. Tìlú wa bá da ni gbogbo wa ò ní wà outside country ká máa ṣiṣẹ́ tí ò bójú mọ́. Tìlú wa bá da, kò sí ohun tó bá di mẹ́ ká wá lu ọlùdé nílùú òyìnbó, ká padà sílùú wa. Nigeria is the giant of Africa, but what are we doing? Àwọn kan wá kóra wọn jọ, wọn ò níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọn láǹfà làwọn, wọn ò jí kí lu ní peace. Ẹ jí ká ronú náà. Libya, ìlú Gaddafi ń bẹ̀ yẹn, Africa continent wa ni. Àáfàá àti ìfìgbà kan wà ń bẹ̀ rí. Gaddafi ló báǹdì wọn. Ìgbàgbọ́ pé ọmọ pé mission wọn láti dàlúrú ni. Ẹ wá àwọn àáfàá, wọ́n wá ń disturb politics Nàìjíríà. Ẹni tí ó àwọn tí wọn ò níṣẹ́, tí wọn ò ní kankan tó ń contribute sínú society wa, bí wàhálà, bí ìdààmú náà gbé kiri. Ìjọba wa lè ṣòfin pé nothing like àáfàá, k'anybody lọ ṣiṣẹ́ náà, k'anybody wa kọ́ lọ ṣiṣẹ́. Kí ní jà àáfàá? Kí ni ìwúlò yín? Kí lẹ wúlò fún? Kí ni láńjọrí yín? Ẹ kàn ń dá wàhálà lẹ̀ kiri, ẹ kàn ń rojọ́ kiri. Ẹ máa ní ẹ ọmọ ti kéwú, ọmọ kéde Arabic, ó fẹ́ ṣe wòlímọ̀, ẹ máa kó ọmọ 20 jọ, ẹ máa gbowó lọ́wọ́ anybody. Kí ni ìtumọ̀ owó tẹ́ ń gbà lọ́wọ́ àwọn òbí? Àwọn ò ní èdè tiwa ni? We have our own mother language. Kí la fẹ́ fi èdè Arabic ṣe? And àwọn ọmọ tẹ́ ń kọ́ ní kéwú tó ń ṣe wòlímọ̀, after wòlímọ̀, after sada, iṣẹ́ wo náà fẹ́ fi kéwú yẹn ṣe? Iṣẹ́ wo náà fẹ́ fi ṣe? Ẹ kàn ń dààmú ìlú, ẹ kàn ń dá wàhálà lẹ̀ every day. But àwa nígbàgbọ́ kan pé ó yé ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé ìyá ẹ̀ tó rẹ̀ dákẹ́. Tó bá pẹ́, tó bá yá, ó lè mọ́ jẹ́ century wa yìí. Ìjọba Nàìjíríà jọ àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, àwọn náà máa wise up, wọ́n máa mọ nǹkan tó ń ṣe. Why tẹ́ ń disturb peace ìlú? Why tẹ́ ń dà lúrú? Àti ìrìnà àti ìrìnà ọmọ àlè láwùjọ wa, ìyàwó òsì orí burúkú láwùjọ wa. Islam yìí náà ló kó gbogbo rubbish yẹn wá. Ẹ tún wá negotiate sẹ̀ríà lọ nílùú ta ti ní òfin tiwa already. Ẹ jí ká mọ ohun tá à ń ṣe. Ẹ̀yin Yorùbá mú tẹ́ ń pẹ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pera yín ní Muslim, àwọn àáfàá wọ́n ń ba àwọn bàbá wa lórúkọ jẹ́, wọ́n ń yẹ̀yẹ́ àwọn ọba wa. Ẹ wo Sulemanu Faruku tó lọ kí ọba Ìlọrin, bó ṣe ń yíra mọ́lẹ̀ iwájú kábíyèsí wa. Wo ni Sulemanu Faruku lè lọ tó lè yíra mọ́lẹ̀ báyẹn? Torí pé ẹ̀yin ọba wa gan, ẹ ti sọra yín di èèyàn yẹpẹrẹ. Ẹ̀yin gan pọ́nra yín lé, ẹ mọ̀ lọ kúnlẹ̀, ẹ mọ̀ lọ rùkú yìí lẹ́yìn ìmáàmù, ọba aládé tó gbadé sórí, tó represent ìlú.
Wọ́n máa lọ rí kíyù lẹ́yìn ìmáàmù kọ́. Ìmáàmù sọ pé Allahu akbar, ìwọ ní orúkú yìí, ọba ní wàhálà kálí amúdù, ó dúró. Ìmáàmù wa pe àtẹ́sẹ̀ fọba. So ẹ̀yin ọba wa tó bá rin yín fi tó bá bu yín, kò sí kan tó kan Àkànbí ọlọ́ba ń bẹ̀. Ẹ̀yin lẹ sọ àgbàdo mọ́ọ̀tì tẹ̀fìdá aláwàdà ẹ̀dì rẹ. Ẹ̀yin lẹ pọ́nra yín lé, ẹ̀yin lẹ fúnra yín síbi tọ́wọ́ gbé. Tọ́ba bá pọ́n rẹ̀ lé, kò sí àáfàá tí wọ́n bí da tí ọ̀rọ̀ bá fín. Ẹ̀yin ló nílẹ̀, ẹ̀yin làwọn bàbá ara bàbá wa lólé ayé kù fún. Ẹ̀yin lẹ bá wa mẹ́tì ilẹ̀ Yorùbá. Àwọn ará àárí ọba ìlú yóò gbé ọ̀bùrẹ̀ lọ́wọ́ báyìí ńlọ mọ́sálásí nìyẹn. Ìjọ lẹ ẹ kí lórúkọ Umar tó kú yìí ní Amẹ́ríkà? Ìjọ lẹ pàdé ẹ̀ ní church tó lóun ló ń gbàdúrà? Ọba Saudi Arabia jọ lẹ Queen Elizabeth, ìjọ lẹ pàdé rẹ̀ ní church tó lóun ló ń gbàdúrà jọ Sunday?
Queen Elizabeth.
Ọba Saudi Arabia, ìjọ lẹ bá pàdé nínú mosque?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé olórí làwọn.
Ọmọ ọba yẹn, ọjọ́ wo ni mọ́ọ̀mù kan bá sọ̀rọ̀ rí? Ó máa gbá etí ìmáàmù. Ọmọ ọba yẹn lásán lásán, ó máa gbá etí ìmáàmù. Ẹ rí pé àrífín táwọn pípù tí ń bá bọ̀ tá a tètè fura tó máa ní àáfàá ni bàbá ọba. Ẹ wo ibi tí wọ́n ń lọ, àṣọ fẹ́ gbé ìmáàmù jó lórí ni bọ̀, iṣẹ́ wọn ti jákòó ìlétí fún wa. Ẹ tẹ̀síwájú àkàn.
Ẹ sẹ́ni gbogbo ìmáàmù, àfa, gbogbo wọn yẹn, wọn ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ̀kẹ́, wake up. Ẹ nídìí àfa, ẹ nídìí ìmáàmù ní ọ̀rọ̀ ayé mi. Ilé ayé is very simple. Ẹ lè gbé, ẹ lè, kí ni ìwúlò àfa? Kí ni wọ́n wúlò fún? Kí ni wọ́n wúlò fún? Kí ni ìwúlò máàmù? Kò níṣẹ́, kò lóko, kò lódò.
Máa gbé ẹ lọ court, mo máa gbé ẹ lọ sí court. Ó mọ̀ pé ìyàwó àfà ni.
Rádaràda ló ń bá kiri. Kí ni ìwúlò wọn? Kí ni value wọn?
I will I will sue you. I will sue you.
Tani fẹ́ sọ ẹ̀? Wọn ò tí ì rí kankan. So èmi kàn mo kàn tẹ pọ́ọ̀sì fún wọn díẹ̀ ni, torí pé táwa ní ká máa sọ̀rọ̀.
Òkè kúrá la máa parí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí bàbá Àkànbí ọlọ́ba fún wọn jẹ díẹ̀. Mọ́mí, ẹ jọ̀ọ́ mà, ẹ gbóhùn sókè.
Táwa ní ká máa sọ̀rọ̀, á kàn máa sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Àkànbí, èyí tẹ́ fún wa jẹ́ tó.
Mo kàn mo kàn mo kàn ṣẹ̀fẹ̀ ni.
Ẹ jẹ́ kí Benny come, ẹ jẹ́ kí Benny conclude ọ̀rọ̀ wọn.
Ó tiẹ̀ ní kankan tí fẹ́ sọ bákan bí ṣe ń sọ̀rọ̀ yẹn tí mo rántí ṣe rí sàríà orí burúkú yìí. Ní some years ago, mo travel, mo lọ sílé ńgbà ó ti pẹ́ gan o. Ìgbà ó dẹ̀ pé daddy mi ò tí kú ńgbà yẹn. Àwọn kan wá fẹ́ wọ́n ní ọ̀dọ̀ wa, àwọn àkùngbá náà wà. Wọ́n lọ ṣe wedding ní Kano. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé lọ́dọ̀ wa tó bá fẹ́ lọ ṣèyàwó bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn èèyàn wa ni tó ń gbé lọ́hùn-ún, so wọ́n lọ, wọ́n máa bá aṣọ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ọjọ́ burúkú Sátánì gbomi mu leléyìí o, kò ń ṣèṣù gbomi mu o. Ṣe mọ̀ pé nínú church wọ́n ti ń kọrin ọpẹ́, wọ́n dẹ̀ dáná sun church yẹn. Àwọn tó lọ ṣèyàwó, about 28 people ló kú. About 28 people ló kú, wọ́n pa wọ́n sínú church. Sharia là ń sọ yìí, Sharia. Wọ́n pa wọ́n sí church. Ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi, aṣọ nìkan àti ìtòrò náà wà ẹ̀hún, wọ́n lọ dáná sun létí tí wọ́n aṣọ àti ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ nìkan ló já. Gbogbo nǹkan tí bọ́ọ̀ yẹn fọjọ́ ayé ẹ̀ ṣe, gbogbo ẹ̀ ni wọ́n lọ dáná sun. Lórí ọ̀rọ̀ Christianity ni à ń sọ yìí o. So ẹ wọ́n ṣe máa ń gé orí àwọn Christian ní north every time. So mo dẹ̀ rí pé ọ̀rọ̀ Sharia yóò dẹ̀ pé àwa oníṣẹ̀ṣe nìkan ló ká lára. Àwọn Christian gan, mi ò rí kán ṣe action. Ó dẹ̀ pé kò jọ wọ́n lójú, wọn ò rí as any big deal. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn gangan ṣàwámà ni wọ́n, torí àwọn Christian mọ̀ pé inú Christianity náà raise wá sí, wọ́n dẹ̀ ti fún wa ní blind faith. Àwọn gbogbo movie tá ti wò, wọ́n bá ti pé Jehovah tára máa ń sán, tá ti rí pé òkun pín yẹn, ó ti kó sí wa lórí. So ó ti gbé wa kúrò ní reality. A so máa ń believe nínú agbára Jésù yẹn gan. Òótọ́ ni o, a máa ń believe pé agbára Jésù yẹn, ah, kinní kan kinní kan, torí gbogbo movie tá ti wò, gbogbo àwọn movie oríṣiríṣi tó ti fún wa, Mount Zion tó ti kó sí wa lórí yẹn. So àwọn gan ò mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀ gan, ewu nìyẹn. Ọ̀kẹ́ Christian náà, wọ́n ti poison mind wọn against ìṣẹ̀ṣe, but àwọn ò mọ̀ pé wọ́n ti program wọn pé wọ́n ṣe máa gé wọn, wọ́n ṣe máa ṣá wọn bí ẹdìyẹ, wọ́n máa ṣá wọn bí ẹja. Òun ni pé Jésù, kò sí agbára kankan nínú Jésù. Gbogbo orin táwọn kan church pé kò sí agbára tó dàbí ti Jésù, kò sí Jésù ò lá, kò sí agbára kankan tó dàbí ti Jésù lóòótọ́, torí Jésù powerless.
Ṣé Benili ti sọ̀rọ̀ tán táwa tó ka Quran?
Orúkọ Jésù ò lè.
Ìyá a fẹ́ mọ̀ bí Benili ti kọ́ lè bá wa ṣe kéékèèké, àwa fẹ́
Ẹ̀yin ò tí conclude, wọn ò tí conclude ọ̀rọ̀ wọn.
Ẹ jẹ́ kí n mú kí Benny parí ọ̀rọ̀.
tẹ̀síwájú pa. Ṣé Benili ti ṣe tó Jákàndé ti ṣe tán ká lè.
Ó dẹ̀ pé ó dẹ̀ pé ilé
Ẹ bá wa ṣe kéékèèké.
Àmọ́ wà pẹ̀lú yín bí sà.
Wọ́n sì conclude ọ̀rọ̀.
So ms ọba ti ṣe tán, ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ.
Ms, ẹ bá mi wo moderate badge mi, ẹ jọ, ẹ bá mi wo mod mi. Bẹ́ẹ̀ nílé ẹ conclude ọ̀rọ̀ yín.
Ẹ kàn fún mi ní 2 minutes.
Akànbí, ẹ tẹ̀síwájú. Láti bá ti ṣe tán, ms, ẹ jẹ́ ká máa ka Quran lọ, ẹ jọ̀ọ́. Àwọn àlejò méjì ta ní, ṣé wọ́n ní nǹkan tó fẹ́ sọ ni, Mr
Nǹkan tá à ń
Ẹ káàárọ̀ o.
Ades? Mr Akore Akànbí, ẹ tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ká lè.
Mo ṣe Mo ṣe àbọ̀yè, mo ṣe àbọ̀yè iṣẹ́ ṣíṣe o. Mo ṣe àbọ̀rú àbọ̀yè.
Tẹ́ ẹ bá ti gbọ́ ìdáadáa ẹ mọ́ tẹ́yìn tẹ́ ń kọ́ àbọ̀rúbọ̀ yìí.
Ọlọ́run á dúró ti gbogbo wa o.
Tẹ́sẹ̀ ń kọ́ ni.
Kí lẹ sọ sà?
Tẹ́sẹ̀ ń kọ́ àbọ̀rúbọ̀ yìí.
Kí lẹ rí kẹ́ tó sọ bẹ́ẹ̀?
Ẹ wọ ẹ kàn lè kí wa pé ẹ káalẹ́, Àkànbí, ẹ jẹ́ kó sáré ìtẹ̀sán ọmọdé fẹ́ sọ, lè kí wa ẹ káalẹ́, ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ṣe pé
Ẹ náà mo rí wípé ó dàbẹ̀ ní wípé nǹkan tẹ́ máa ń nífẹ̀ẹ́ sí kì í ṣẹ̀ṣẹ̀.
No, ẹ kàn ẹ tẹ̀síwájú, ẹ mọ̀ pa fẹ́ ka Quran, àkókò dẹ̀ ti lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣe pápápá, ẹ ṣe sà.
Ok, ó dà sà. Ọlọ́run á dúró ti gbogbo wa, á bá wa ṣe, kò ní jẹ́ kó yẹ̀ ẹ́ lẹ̀ fún wa. In fact, mo lè kí yín gan lórí ètò yìí pé mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín ò ní dàrú. Ọlọ́run á máa fún yín ṣe ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú, iwájú, iwájú lẹ máa máa lọ lágbára Ọlọ́run. Ọwọ́ ọ̀tá ò ní ká yín, ọwọ́ àfáà ò ní ká yín, ọwọ́ pásítọ̀ kankan ò ní ká yín, ẹ̀hẹ́, ipá ayé ò ní ká yín lágbára Ọlọ́run. Inú mi dùn gan tí n bá ń rí program. In fact, mi kì í share program lórí kí page mi pé bóyá kí n wá gbọ́ ẹni yẹn ń ṣe kinní kan. Mi ní comment débi wípé wàá rí wípé bóyá mo comment tí ò da tàbí mo ṣépè fún ẹ bẹ́ẹ̀, mi ń ṣe no, màá yà wà ká jẹ́jẹ́, màá scroll ẹ̀ sókè ni. Ṣùgbọ́n kò sígbà tí mo lè come across page yìí, mo máa ṣí àǹtí n bá bá ń bẹ̀ ṣáá ni, nítorí àwọn ohun tí mò ń gbọ́ ń bẹ̀ ó ń jẹ́ kí n máa rí nírí wípé yes, ó dàbẹ́ ní wípé àti ń jí díẹ̀díẹ̀, àti ń jí so díẹ̀díẹ̀ náà ni tó bá yá àjí tán. Ẹ̀mọ́ mi wa, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n òmìnira, wọ́n ní àwọn Christian, wọ́n ló dàbẹ́ ní pé wọn ò mọ̀ wípé àwọn nìkan ṣoṣo ní ọ̀rọ̀ yẹn ká lára àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Rárá mà, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé mi wá síbí láti side ẹni ẹ̀sìn o. Tí pásítọ̀ kan bá ṣe òṣì, ó sì ṣe ni o, kán fọ́ lórí ni o. Tí àáfà bá ṣe wèrè, kán bá yí ẹ̀jẹ̀ ni o. Kò sí ẹ̀ṣẹ̀ kankan nínú ẹ̀. Ilẹ̀ Yorùbá ló ń pè bí. Ẹ jẹ́ ká kólà kúrò nínú ẹ̀kọ́ pé church lèmi ń lọ, mọ́sálásí lèmi ń lọ. No, ìyẹn kọ́ là ń treat mọ́ ń sìn. À ń treat n tó lè kó gbogbo wa sínú yọ́yọ́, òun là ń treat ń sìn. Ṣùgbọ́n nítorí wípé Christianity, àwa kì í sáré sọ̀rọ̀, a kì í sáré kánà. Mùsùlùmí ni ẹ ti mọ̀ páwọn ni èpè tí ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ lórí péèjì lásán, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí ni pé mùsùlùmí ò mọ nǹkan méjì kọ. Ẹ wù wọ́n dáadáa tó bá ń type nǹkan, wọ́n mọ èpè kọ̀ọ̀kan tó jẹ́ pé ó kúrò ní ẹ o, ẹ̀rọ kan lọ school ẹ̀ ni kọ́kọ́ èpè ọ̀hún lọ́gàánú ẹ̀ o. So mo máa ń kí yín gan bẹ́ẹ̀ ṣe máa ń gbójú fò dá pé ah, kí ló dé táwọn èèyàn ń ṣépè báyìí? Ẹ̀ tún ní ṣépè lórí ẹni yẹn nìkan ṣoṣo, wọ́n á tún làámú látòrí ọmọ wọn lè ìmí lè mú gbogbo generation. Ẹ wo orun tó ṣẹlẹ̀ sí K1 yẹn ń sìn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, tó fi wá dológun wípé àáfàá yẹn lè jáde síta pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní kí ló ń jẹ́ tó ṣẹlẹ̀ yẹn, ó máa ṣẹlẹ̀ sí tọmọ. Kí ló dé? Kí ló dé? Àgbàlagbà àfáàdé làáfàá yẹn. So ẹ wá worú yẹn, ṣérù yẹn la fẹ́ sọ wípé òkè kò mèpè iṣẹ́? Àbírú bàbá kan tí mò ń gbọ́ kíní ẹ̀tàn náà, lòun sọ fún pé kán kọ kíní yẹn sórí péèjì yẹn, kán kọ èpè síbẹ̀. Bàbá ń sọ fọ́mọ pé ó yá, mú fóònù ẹ, type nǹkan báyìí síbẹ̀. Ó dẹ̀ tún jáde síta, ó tún sọ. Kí wọ́n la fẹ́ sọ? Gbọ̀n lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa tó. Ó ti rọ́ ni, ó ti rọ́, ọ̀nà wa ti jìn gan bí tó ti rọ́. So pẹ̀lú ògo Ọlọ́run, díẹ̀ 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 díẹ̀, àá débi tá à ń lọ, because a lè máa bábà yìí lọ lóòótọ́, àfi ká dìde, àfi ká jí. Kí ni ṣèríà lọ ń ṣe nílẹ̀ Yorùbá? Kí lè fẹ́ fi ṣe? Kí lè fẹ́ fi ṣe? Ẹ ṣé gbogbo ohun tó kàn nínú ayé wa yìí nísìn, n tó kàn nìyẹn ṣá? Ṣé nǹkan tó kàn ní, ṣé the next thing nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ìlú náà lálàáfíà kankan látàárọ̀ dalẹ́. Ṣé n tó kàn nìyẹn? Ẹ.
Ẹ̀yin tàwa tá a wà ń bẹ̀ gan pàápàá a lè sùn látàárọ̀ títí dalẹ́. Ṣé n tó kàn wá kàn lélẹ́yìí? Ẹ̀yin àáfàá tẹ ló gbé kinní wá, ẹ̀yin gan ò gbádùn bí tẹ́ ẹ wà. Ṣé n tó kàn nìyí? Ó kàn dàbẹ́ ní wípé kéèyàn kàn ra kan máa silent díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, torí bí bẹ́ẹ̀ kọ́ wá kan lọ high blood pressure ni. Kí ló dé tẹ́ ẹ jẹ́ pé n tó kàn ní ìsìn òní pé sẹ̀ríà law ló kàn? Kí la fẹ́ fi sẹ̀ríà law ṣe? Èdè gbogbo táwọn àáfàá yìí ti ń ba nǹkan yìí tó ti ń bà á jẹ́ bọ̀ tipẹ́tipẹ́. Ewúrú tí máàlù kí lorúkọ ìmáàmù ìlú Ìwó yẹn, ewúrú tó gbé jáde pé ńgbà tó wọn kìnnì kan ń bọ̀, àwọn èèyàn Fúlàní tó ń gbọ́ Yorùbá, àwọn kìnnì kan ọ̀dọ̀ wọn náà dé sí. Ewúrú nǹkan bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ ń sọ jáde live and direct. Ṣé ká wá ní Nàìjíríà mọ́ ohun tó kàn nú ọ̀rọ̀ wọn? Ṣé irú máa yẹn yẹ kó sì wà láàrin ìlú? Ṣó yẹ kó sì wà láàrin wa? Ṣó yẹ kó sì ní freedom tó ní tó fi ń sọ̀rọ̀ yẹn? Ẹ mọ̀ pé wọ́n ní backup tó pọ̀, wọ́n ní backup ní o, backup wọn ní òun ló ń jẹ́ kí kinní yẹn máa ṣe é ṣe fún wọn. Tí ìbá wa ṣe bẹ́ẹ̀, irú Sulaimon Farouk á jáde wípé òkè kí Ọọ̀ni jáde padà, ká ní ká ẹni ọkùnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ pé ó ju ànábì lọ yẹn, ó jẹ́ kó yá tètè ya jáde kó dìbọ́ǹkì ẹ̀. Ṣáwọn bàbá yẹn ò ní ọmọ ni?
Ayé Sulaimon Farouk àti Ànábì pẹ̀lú Muhammadu, ayé wọn ò ní da.
Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀
Sulaimon Farouk, Allah, Muhammadu, ayé wọn ò ní da.
Bàbá yẹn lè ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó fọ́mọ ẹ̀ ní. Ṣé bírú ọmọ ẹ̀ yẹn dàgbà? Kí ló dé táwọn ọmọ wọn yẹn kì í pé àwọn bàbá wọn yẹn ṣàkíyèsí pé àdádì mi, ẹ má ṣe òṣì, òṣì lè fẹ́ ṣe yìí, ẹ má jẹ́ kó rí pé ń ṣòṣì, torí wọn ò mọ̀ wọn, ó yẹ kí wọ́n lè pè wọ́n ṣàkíyèsí pé òṣì lè ń ṣe sà, etí náwọn ọmọ tó dàgbà, kí ló dé tẹ̀ ń ṣe pé rándanrandan? Kí ló bàbá mo sọ pé ká ní pé rú ọ̀ nìyẹn, irú wa ò ní mi ní access sí media ní, if not mi ìfẹ́, torí tí n bá ṣe alọ́balẹ̀ àkọ́bí náà ló ń para gan. Tí n bá ṣe bí mo ṣe wà yìí, Ọlọ́run ló mọ iye báńdì tó máa gbélé mi láti má wà Nàìjíríà mọ́, torí mo wò wípé ká ní wípé irú bàbá Ọọ̀ni of Ifẹ̀ yẹn bá lọ jáde, kí bàbá yẹn lọ ṣe mistakenly láti lọ sọ wípé òun jáde láti sọ wípé ànábì òun tọrọ apologize, ah, wàláì mo fọlọ́run tó lẹ̀mí mi búra, máa kọ́ra mi lọ́mọ Yorùbá pé mi ì ṣe Yorùbá mọ́. Ẹ mú mi lọ, ẹ fi mí sí Haúsá, Haúsá ni mi. Ẹ wo ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe tóbi tó, ẹ wọ́rọ̀ wèrè kírun bàbá yẹn wá jáde síta pé òkè ẹ má bínú, òun ò jà nábì lọ o, àbí mọ́tò fẹ́ pàdán bí ibi tó wà ní. Ẹ stop ẹ̀ now. Gbogbo àwọn nǹkan yìí ti ń pọ̀ jù. Ẹ jẹ́ ká limit àwọn kìíní yìí díẹ̀ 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 díẹ̀. Kì í ṣe time yìí kọ́ mọ́, bèbí ti ṣẹ́jú. Gbogbo wa ti ríran àti mọ ibi tá à ń lọ, àti mọ ibi tá à ń lọ. Òun ní nísìn ọ̀n tó bá pẹ́ àfa ilé wa gòkè wá sọ nǹkan sọ mẹ́ta tànà bí wá tó ṣe dáadáa. Wọn ní àwọn àgbà àfa ń sá lọ, àgbàlagbà àfa wọn ń sá lọ. Ẹ wo nǹkan, àfàwọn tí ó máa wá ṣépè ní comment section, àwọn tí ó máa wá búyàn, àwọn tí ó máa wá èyí kan àti ẹ̀ máa wọnú profile wọn lọ ṣépè fún wọn bẹ. Ẹ wo nǹkan, ṣé n tó kàn yín kàn rè? Ẹ wá lọ wò wọ́n, ẹ rí páwọn tó hàn tó bàtà ayé ni. Ẹ wá lọ wò wọ́n, ẹ rí páwọn kan tó hàn ní láárí kan ni. Gbogbo kíní yìí ti pọ̀ jù, kò ṣẹlẹ̀ mọ́. Even láwọn ìlú tó ní ṣẹ̀ríà yìí fúnra wọn, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti advance síwájú. À ń lọ bẹ̀, à ń mọ̀ bẹ̀, à ń wọlé ńbẹ̀, à ń jáde ńbẹ̀. Stop gbogbo náà dọ̀rọ̀dọ̀ yìí, ó ti tó. Enough is enough, enough is enough. Ọpẹ́lọpẹ́ mi Mr. Ṣèyí Mákindé yẹn ń sìn, níbo làbà wá wà ń sìn? Ká ní òkè má ìyẹn lọ gbọ́ra ẹ̀. Ẹ worú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ mi ò lè sọ̀rọ̀ lórí most àwọn tó wà lókè wa yẹn, torí pé wọn ò lè tààràn wọn yẹn. Kò sí nǹkan kan tó tí ò lè ṣẹlẹ̀ o. Nàìjíríà ń gba abẹ́rẹ́ kọjá díẹ̀ pé ẹnìkan lè ran wọn, wọn lè tààràn wọn fún
Ms ṣe tó ms.
Wọ́n á tà fẹ́ anybody, wọ́n á tà.
Mo wà ń bí, mo wà ń bí
Wọ́n á tà fún Benin Republic gan pàápàá, ká má ṣe sọ pé Fúlàní, wọ́n á tà fún Benin Republic.
Ok, ẹ ọ̀ṣọ́ bàbá, ẹ bá wa ṣe ní pápápá afẹ́.
So Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run á máa bá yín ṣe ìtẹ̀síwájú, Ọlọ́run á máa bá gbogbo wa lágbára Ọlọ́run.
Ẹ ṣe sà.
Ẹ ṣé gan. Mo really appreciate.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Benili sọ̀rọ̀ àbí.
Mo kàn ní kí n sọ méjì àbí mẹ́ta ni.
Torí time bàbá fún time,
Kó ka Quran yẹn.
Alright, ẹ ṣe.
àti àwọn time tó látara.
Ó kù 2 minutes kí délé.
So ẹ jẹ́ tẹ̀síwájú, ms.
Ẹ ṣé.
Insurance lásìkò tá a wà yìí.
Máa gbé òun náà.
Ẹ̀mí fún ara rẹ̀ máa ń ṣe insurance.
Àti bẹ̀yẹ́ máa gba ìkó ẹ̀ lálẹ́ yìí.
A wá ṣe insurance fún báyìí. Bẹ́ẹ̀ náà bá ra mọ́tò, yóò ṣe insurance rẹ̀. Kódà kẹ̀kẹ́ náà wọ́n ṣe insurance rẹ̀ lásìkò tá a wà yìí. Ẹ̀mí fún ara rẹ̀ máa ń ṣe insurance rẹ̀. Ọlọ́run wa bẹ́ẹ̀ ọmọ wa yìí, Ọlọ́run bá wa wò ó, Ọlọ́run bá wa dá sí àgbẹ̀kọ̀ wọn ni ọlọ́ẹgbẹ́ mọ́ra ọlọ́run mọ́ṣọ́ Ọlọ́run la kú wátá èyí lẹ́yìn tó bá máa yàtọ̀ abẹ́ka yìí kájọ máa ká lọ. Bismillahir Rahmanir Rahim. Allahu lọ́wọ́ máa fi sábà wà sọ̀rọ̀ mọ̀tá ilé ìjẹ́ fún yàrá máa bẹ́ẹ̀ àyè máa sọ wàlá yìí tún náà fi ṣe ìdílé àgbàjá wà sí àkọsí sábà àti wàlá wàlá yà tó sọ wàlá بسم الله الرحمن الرحيم. ويا من درب شفاو ويا من درب زنجاو ويا من بسماي ولا جالس في قتل وتوى ونجا ما هو ما تفعل الذين عبد الواسي ويا من زمان عبد الواسي من كل بس ولا ولا عمي ولا ما درس ومن كل شهر ومن جوسو ابن ولا من جا ويا ما قد يوسف من جا وتل جبي وسلام بسنا يا قادم الإنسان إذا يا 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 كريم أسماء الله.
So ẹ rí báwọn èèyàn wa tó wà níbẹ̀ yẹn bọ́ ṣe ń ṣe àmì sí nǹkan tí wọ́n ń kà. These are the things. Tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé illiterate ni àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn Islam. Yeah, illiterate ni wọ́n, torí tí wọn ò bá kí ń ṣe illiterate ni, ó yẹ kí brain wọn lè sọ fún wọn pé àá kan lè máa ṣe àmì sí nǹkan tí a ò mọ̀ náà. Kí ni nǹkan tẹ́ ń kà fún wa tá a kàn ń ṣe àmì àmì àmì? Kí ni ìtumọ̀ nǹkan yìí? Torí pé àwọn èèyàn wa wọ́n ti believe, wọ́n ti ní trust nínú àwọn àáfàá yẹn. Àwọn àáfàá yìí dẹ̀ ní they are jobless, wọn ò níṣẹ́ kankan tó ń ṣe. So wọ́n kàn create kínní, wọ́n kàn fi ń jẹun ni. Now jíjẹun tó wọ́n fi ń jẹun yìí sìn, ó ti ń kó ìpalára bá àwa, because báyìí sìn, tẹ́ bá wo nǹkan tí wọ́n náà fẹ́ fi ka, náà fẹ́ fún ọmọ tí wọ́n ṣẹ̀ bí ní insurance. So ọmọ yẹn fẹ́ ṣe insurance. Insurance ni pé so that tí nǹkan kan bá ṣe hàn, bí tẹ́ bá ra mọ́tò, tẹ́ bá lọ ṣe insurance fún, tí nǹkan kan bá ṣe mọ́tò yẹn, àwọn ni àwọn insurance company ni wọ́n máa bá yín repair. So wọ́n náà wọ́n fi kéwú yẹn ṣe insurance fún ọmọ yẹn so that tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, insurance yẹn, bóyá Allah ó máa bá wọn repair ọmọ yẹn, bóyá ọmọ yẹn ní accident àbí nǹkan kan, insurance yẹn ló máa dá nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ló máa dá padà sí lára. So irọ́ lásán ni gbogbo kínní. Wọ́n kàn fabricate gbogbo kínní láti máa fi deceive àwọn èèyàn nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé kẹ́yìn èèyàn kẹ́ jí. Now ó kọ́ bí aláwọ̀ láyé láyé láwọn àyè nǹkan yìí múná dá kó wọ́n ṣe àmì àmì, a máa wá gbé síta.
Yẹ́mi kún fáyà kan.
A máa wá gbé síta ń sìn, a máa wá ka ìtumọ̀ nǹkan tí wọ́n gbé síta, nǹkan tí wọ́n ń kà fún ọmọ yẹn.
Lórí irọ́.
Kò nítumọ̀, kò nítumọ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ ní láti máa béèrè question lọ́wọ́ àwọn. In fact, ẹ ní láti challenge wọn. Anything any afa fẹ́ kà fún yín, nǹkan tẹ́ fẹ́ kà fún wa yìí sà, àyà wo ni nínú Quran ibi báyìí? Ok, tó bá bá hadith náà ní bó nínú hadith, ẹ gbé jáde ká kà á, ká rí nǹkan tẹ́ fẹ́ kà fún wa gangan. Kí kí ni yóò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọmọ tó ń bí? Tẹ́ bá wá wọlé tébù yẹn rí wọ́n gbé oyin àádùn, wọ́n gbé àwọn nǹkan yẹn síbẹ̀, but kí ni nǹkan tó ń kà? Ń ka aláwù láìláìlá irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀. Jẹ́ kí n gbé jáde ká wá sáré tu, ká wo nǹkan tí ó wà ń bẹ̀. Àkànbí lè gbóhùn sókè tí máa fi dé.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá, Allah ló máa give up. Mo like bí bẹ́ẹ̀ ṣe play aláwùlá yúlùkọ̀ yúmọ̀ àbí kíní ká jákujàku yẹn. Ẹ wá gbé ọmọ tuntun ẹlẹ́yìn ṣe àdúrà fún, ẹ fẹ́ ra insurance fún sí fóònù ni àbí mọ́tò lọ́mọ tuntun tẹ fẹ́ ra insurance fún. Àgbà tẹ fẹ́ ra insurance fún yẹn sí aláwùlá ìlà yúlùkọ̀ yúmọ̀ sóhun ní insurance. So ẹ̀yin brọ́dà wa tẹ́ wò wá nílé, especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà nílẹ̀ Yorùbá, tẹ́ ń ṣe kòmọ́, tẹ́ ń ṣe ìyàwó, gbogbo àwọn nǹkan tá a fẹ́ kẹ́ try láti mọ̀ nìyẹn. Ẹ̀yin náà ti kàwé náà. Báwo làáfà kan máa ṣe kí bísímìlá àfàjàfà bísímìlá ilá fífọ́lájì gàfárù, wọ́n á dẹ̀ ka ilá fífẹ́ yìí náà, ẹ̀yin náà dẹ̀ ṣe àmì ẹ̀wọ̀n pé wọ́n ti súre fún yín ni. This is nonsense. And ẹ tó bá ka Kùránì fún yín kẹ́ tó lè ṣe àmì, fóun wà lọ́wọ́ yín, kò sí bó ti lè kó burú tó Nàìjíríà.
Bébí ṣe ń pa àwọn èèyàn tó kò fi kọ́ dọ̀ kọ́ má ní smartphone lọ́wọ́. Gba verse Kùránì yẹn, tap ẹ̀ sí Google, á gbé mí ní ẹ̀wá sí nǹkan tó yẹ kó ṣe ámì sí ni, nǹkan tó yẹ kó sámí sí ni. Wọ́n wá sọ, wọ́n wá dorí ọpọlọ wa kodò. Ayé wa ò wá nítumọ̀ mọ́, ìgbésí ayé wa ò nítumọ̀, àwa gan ò ní fáídà, akànṣe rádaràda kiri inú ayé. Kí là ń bá ká gan? Àáfàá kan tí ò níṣẹ́ yọmọ ka èdè Arábíkì fún yín, ẹ̀yin náà mọ̀ sí àmì tádùá ni. Ọmọ tuntun kò ṣẹ̀yà, kò ṣẹ̀ bàbá, kò ṣe Ọlọ́run Elédùmarè, kò ọ̀fẹ́ di ẹnìkankan. Ọ wálé ayé ẹ̀ láti wá gbélé ayé ẹ̀ ni. Ẹ ti ń kó ẹ̀ṣẹ̀ sọmọ lọ́rùn, ẹ ti ń wíwíkúwí sọmọ lórí. Ọmọ tí ọmọ ohun tí ń jẹ́ ẹ̀sìn, ẹ̀dẹ̀ ń bá ìfọ́sí anybody láti ṣe ẹ̀sìn. So láfi sọ fúnjọba tó bá lè bá wa báǹdì yín, àwọn òní ẹ lọ ṣiṣẹ́, àbí kẹmọ́ gbèlú, àbí kẹmọ́ ṣe ẹ̀sìn yín bẹ́ẹ̀. Ẹ má máa fi titi yín, ẹ má fi affect future wa mọ́. Ẹ lọ ṣiṣẹ́. Tẹ bá pèrò, ẹ tó bá fẹ́ kírun wá wá bá yín. Ẹ má fi orí burúkú tẹ̀ ń bá kiri, ẹ má fi affect future àwọn ọmọ, àwọn ìrandíran wa mọ́. Ẹ lọ find something to do. Àdèmọ́ tó ká ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àáfàá yìí lára, ẹlòmíì nínú yín agbèrò àjì ni. Gbogbo ẹ̀ jẹ́ tó lérí sẹ̀rí àlọ́ yẹn torí ìjẹkújẹ tó lórí burúkú yín jẹ níbi agbèrò àjì tẹ̀ ń ṣe, òun lẹ fi múra kókó lórí sẹ̀ríà lọ́wọ́. Ìbèbí dẹ̀ ti ṣẹ́jú. Ẹ oníṣẹ̀ṣe torí ẹ̀ ò bá pé, àbí Kìrìsìtẹ́nì torí ẹ̀ ò pé lálọ́, òun fi Kìrìsìtẹ́nì lẹ̀, òun fẹ́ di mùsùlùmí, àbó òun fi ìṣẹ̀ṣe kalẹ̀, òun di mùsùlùmí. Ẹ lè ẹ́fà rírú rẹ̀ mọ́. Ẹ lè ẹ́fà, ẹ ti ṣe yẹn, ẹ ti jẹ lọ, kò lè sírù yẹn mọ́. Ẹ lè rí oníṣẹ̀ṣe lẹ́nìí níbi tá a bá délé nìyí tó pọ̀ òun òṣìṣẹ́ sí mọ́, òun fẹ́ di mùsùlùmí. Kò sí, kò sí Kìrìsìtẹ́nì tó lè pọ̀ òun ò ṣe Kìrìsìtẹ́nì mọ́, òun fẹ́ di mùsùlùmí. Ẹ lè rí mọ́lẹ̀ Yorùbá tó ráṣìírí ti tú, àṣírí ti tú náà. Mọ́mọ́dún òun sẹ́ni à ń jírí, kò sẹ́ni à ń jí, kò gbélé ayé ṣe dáadáa kankan. Anybody wá kó bòyín lọ́tún lọ́sì, ẹ̀yin ọ̀wá wọ́ ní àbáyọ pé à lóòótọ́ Mọ́mọ́dún hùwà dáadáa nínú Quran báyìí báyìí báyìí, àfìjà àtẹ̀pè. So ms ẹ̀ka ohun tẹ́ fẹ́ kà.
Alright, mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ wo ìtumọ̀ áyà yìí dáadáa because ẹ mọ̀ àwọn people yẹn, ìtukùtù làwọn àáfàá yẹn máa ń tú. Ṣìgìdì ní Allah bá a jẹ́ ṣe ń sọ, tá a dẹ̀ máa ń sọ gbogbo ìgbà tí a dẹ̀ ń fún yín ní ẹ̀rí ẹ̀. Ṣìgìdì òun ni Allah. Ẹ wo nǹkan, ẹ wo ìtumọ̀ ẹ̀. La ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma. Ẹ máa ṣàmì àti ẹ̀rọ àwọn èèyàn tó ṣàmì sálẹ̀. Ẹ máa gbọ́, ó ní Allah, ẹ mọ̀ pé nǹkan tó fi bẹ̀rẹ̀.
Ẹ sọ verse, number.
Àmín.
The Quran is Quran 2 verse 255. Òun ni wọ́n kà tí wọ́n fi ṣe insurance fún ọmọ yẹn tọ́nà fẹ́ ṣe insurance fún láì ṣe mọ́tò. Now Allahu, that is Allah. Ẹ rí i pé Allah kò ní orúkọ méjì, both English, Yorùbá, Allah náà ló ń jẹ́. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. So táwọn èèyàn bá ti mọ̀ òdodo yẹn, orí wọn máa pé. Ó wá ní Allah, there is no deity except him.
Ṣe ń gbọ́? Wọ́n ní kò sí ṣìgìdì kankan o, àyàfi Allah.
Mi ò mọ̀ ṣó yé àwọn èèyàn wa ṣá.
Kẹ́ lè mọ̀ pé ṣìgìdì ni Allah, ṣìgìdì.
Because táwọn bá ṣe rí táàfà kan bá débi ń sìn, tó bá ní kó wá túbẹ̀ yẹn, ẹ á máa ní ẹ á kò sí kinní kan tá a gbọ́dọ̀ jọ́sìn fún. Wọ́n máa wá yí, wọ́n lè ní kò sí Ọlọ́run kankan tá a gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi Allah. Ok, nǹkan tẹ̀ ń sọ pé Allah òun ṣọlọ́run, òun ló sọ ń bì. Tẹ́ bá ti rí tó bá ti sọ pé Allahu la ilaha illa huwa, that is kò sí ṣìgìdì kan. So ó ní Allah, there is no deity except him, the ever living, the self-sustaining.
Wọ́n ní kò sí ṣìgìdì kankan àyàfi ṣìgìdì Allah tó jẹ́ pé òun lè máa sìn, tó tó sìn, tó dẹ̀ máa wà ayé.
Neither drowsiness overtakes him nor sleep.
Wọ́n ní Allah ò kì í tó gbé, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ń ọrùn, kò dẹ̀ ń sùn.
Ṣìgìdì ò lè sùn náà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni ṣàwọn ṣìgìdì ò lè ọrùn, ó kàn máa wà bẹ́ẹ̀ báyìí gbé dúró lè máa dúró, bẹ́ẹ̀ bá gbé jókòó á jókòó.
Wọ́n ní kò kì í sún bolówó wà tánà bí fi jọ sọ́lẹ̀.
To him belongs whatever is in heavens and whatever is on the earth.
Wọ́n ní ṣìgìdì Allah lòun ní gbogbo nǹkan tó wà nú ayé àti ti ọ̀run.
Who is it that can intercede with him except by his permission?
Wọ́n ní talẹ̀ tó lè ṣe nǹkan tá Allah ò bá ní kó ṣe àbí tó lè figagbága láì sí àyè látọ̀dọ̀ Allah.
He knows what is presently before them and what is after them.
Allah lòun mọ nǹkan tí ó wà tọ́wọn èèyàn tó wà àti nǹkan tó máa wà lẹ́yìn àwọn èèyàn.
And they encompass not a thing of his knowledge except for what he wills.
Ó ní kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n lè mọ̀ láìsí àjọmọ̀ ẹ̀ ń bẹ̀ àti tí wọ́n lè ṣe.
His kursi extends over the heavens and the earth. Ìyẹn àga ẹ̀.
Ó ní àga òun ga kọjá ọ̀run àti ayé.
Àga ẹ̀. And their preservation tires him not.
Ó ní àtọ̀ òun kò dẹ̀ kí ń rẹ̀ òun ní ọdún tó pọ̀.
And he is the most high, the most great.
Ó lóun dẹ̀ lòun tóbi jù.
Ìtumọ̀ nǹkan tí wọ́n kà fún ọmọ tán fi ṣe insurance fọmọ ibo ni
Kí ni àjọṣepọ̀ yẹn pẹ̀lú ọmọ tí wọ́n ń kà fún ọmọ yẹn? Báwo lè jẹ́ assurance?
Ṣé àwọn pé mo sọ pé àwọn mùsùlùmí yìí, sincerely speaking, they are illiterate, because tí ẹ ò bá kí ń ṣe illiterate ni, ẹ jẹ́ kẹ́ ẹ lè wí pé kí ni nǹkan tó wà ní kíni ẹ ká lò ẹ ò kàn lè máa ka kíní náà tó bá dé mí sọ máa ní à ẹ mọ nǹkan tó ń kíní kan, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí àyà nǹkan tó ṣẹlẹ̀ táyà ìfi ṣẹlẹ̀ sí a lè gbé jáde. Kò ṣe pé bóyá Muhammadu bímọ ló fi ṣẹlẹ̀, kò nítumọ̀. Ẹ̀dẹ̀ ń kà á sí ọmọ lórí ọmọ tuntun ẹni ẹ fi ń ṣe insurance fún. Tọmọ yẹn bá wá dàgbà, tó bá wá ya dìgbòlugi, ẹ ní mọ̀ pé nǹkan tẹ́ ti kà fún.
Wọ́n máa kà á sọ́mọ létí, ọmọ òkókó létí ẹ́, àwọn oníkàkùkà, àwọn ọ̀kà burúkú.
Bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn, pé kẹ́ ẹ lè mọ̀ pé àwọn àáfàá wọ́n kàn fi ń ṣe jẹun jẹun lásán ni, irọ́ lásán ni nǹkan tí wọ́n gbé dání.
Ẹ ṣe ms, ẹ bá ní fídíò ibi tí Sulaimon ti ń lọ ń kúnlẹ̀ fún Sulu yẹn, ẹ lè bá wa play ẹ. Ẹ ṣe tẹ bá nẹ́ẹ̀dì ibi tí bọ̀bọ̀ ọmọ ọ̀dẹ ọmọ àlè tó ń sọ pé tí wọn bá ti fọ́ wọn ní ṣẹ̀ríà, ìyẹn Akíntọ́lá Múríkì yẹn, ẹ lè play ẹ̀ fún wa. Ẹ ṣe Àkànbí abẹ́ ní. Lókè ẹ lè jẹ́ kẹ́mi ẹ̀ sí wa, jẹ́ kẹ́mi ẹ̀ sí wa. So bí ata bá léèyàn tó ní àwọn ìdí tá a fi máa ń nílò ààyè náà nìyẹn, àwọn a máa ń nílò àwọn fọ́nrán kan àbí àwọn tó lè fún wa lọ́wọ́n kankan. So ẹ ṣe ms.
Ib gbóhùn sókè náà.
Pé Mrs Ẹkúndayọ̀ lọ́wọ́ kọ́ dé, so tọ́ba wà ń bẹ pẹ̀lú wa, Mrs Ẹkúndayọ̀ Hasan.
Alẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Ẹ lẹ́sà, ẹ kú àtàrà, ẹ kú iṣẹ́ o.
Yà wà nìyẹn mà.
Mo ń gbọ́ gbogbo conversation yín, so mo ti ń tẹ̀lé yín tipẹ́, so mo ní opportunity láti wọlé pẹ̀lú yín lálẹ́ lórí ọ̀rọ̀ tí àwọn oníṣẹ̀ríà tẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wá sí ilẹ̀ Yorùbá. Èmi mọ̀ pé lọ́kàn wa kò lè possible, but awareness tá à ń fún wọn ni wípé kó má jẹ́ kó bá wọn lójijì in case tán bá gbé wá, kán lè mọ bó ṣe máa ṣe kíni, bó ṣe máa dá padà fún wọn. But tí pé ṣẹ̀ríà lọ máa dúró nílẹ̀ Yorùbá yẹn, mi ò rò bí pé ó lè ṣeé ṣe. Reason tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni pé ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ tó jẹ́ pé ilẹ̀ aládé ni. Àwọn bàbá wa, àwọn náà nílẹ̀ wọn. Ọmọ onílé ni wọ́n, ọmọ onílẹ̀ ni wọ́n. Àwọn náà ti ń ṣe ìṣẹ̀dá ilẹ̀ yẹn látọjọ́ tó ti pẹ́ táwọn bàbá ńlá wa tó ti wà lórí ilẹ̀ Yorùbá. Mi ìdẹ̀ wá rò bí pé àlejò kọ́kàn lè dé láti ibì kan kó wá ní pé kọ́mọ onílé jáde, òun fẹ́ wọlé. Kò lè possible. Kò sí ọ̀nà tó lè gbé gbà, kò lè ṣeé ṣe. Gbogbo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tó ń gbà, gbogbo èèyàn ló ti mọ ibi tó ń lọ. Kò sí ọmọ Yorùbá kan tó lè jẹ́ nínú governor àbí nínú àwọn tó ń jórí olùdarí tó bá jẹ́ ọmọ ọkọ tó máa sọ pé kán gba ṣẹ̀ríà. Nígbà tó yẹ pé nígbà tó máa di governor, ṣé ṣẹ̀ríà náà ló fi wọlé? Kì í ṣe ṣẹ̀ríà ló fi wọlé. Nàìjíríà ní constitution wọn. Ilẹ̀ kọ̀ọ̀kan ó dẹ̀ ní òfin àti ìlànà tí wọ́n ń tọ̀ tó fi ń rìn, tó fi ń ṣe ìlú. So èèyàn kan ò kàn lè wá láti backdoor kó wá sọ pé ẹ nítorí pé òun jẹ́ Muslim, àbí nítorí pé òun jẹ́ imam, àbí nítorí pé òun nẹ́sẹ̀ kan gba ṣẹ̀ríà. Who does that? Tí mo náà ti ń ṣe yẹn lágbàáyé? Kò possible. Gbogbo nǹkan ló ní protocol.
Gbogbo àwa tá a wà ní ìlú òyìnbó, àmọ́ bó ṣe ń ṣe gbogbo nǹkan wọn ní ìlú tá a wà yìí ní England. Ó ní àdúgbò kan tó yẹ pé àwọn Muslim tó ń dominate ẹ̀ nígbà kan, tó máa sọ pé ọ̀n gbọ́dọ̀ wọṣọ, ọ̀n gbọ́dọ̀ lọ sí club, ọ̀n gbọ́dọ̀ ṣe gbà, ọ̀n gbọ́dọ̀ ṣàwo. Wọ́n kó gbogbo wọn, ṣá wọn sí wọ́n ṣá wọn mọ́lé ni, because nǹkan tẹ̀ ń ṣe nílùú tí ẹ wá lè gbé lórí wọn lórí nílùú títí wọn, ìlú títí wọn lélẹ́yìí. Bó ṣe ń ṣe ọ́ ní bó ṣe ń ṣe nílùú òun náà máa bá wọn ṣe. Ó kàn lè dé nítorí pé ó sọ pé wọ́n jẹ́ Muslim, kó wá sọ pé ké o, ipe bó ṣe ń wọṣọ tó ń ṣíra lẹ̀ yẹn o, ó di dandan wọ́n láti gbà wọ́n láti lọ́ọ́ máa nà wọ́n nínú club. Gbogbo náà ti ń ṣe yẹn. Nàìjíríà kan jẹ́lùú tó jẹ́ pé nígbà míì tá a bá ń sọ kò kí ń yé wa. Èmi ò kí ń, mo fẹ́ lè sọ pé èèyàn lè má fẹ́ máa rórun sùn, because àwọn nǹkan kéékèèké tó yẹ kán tètè asáré cup kó tó di pé ó di ńlá, kó tó dariwo, òun náà máa fi ń falẹ̀. Èèyàn kan ò kàn lè wá kó sọ pé torí pé òun jẹ́ ọba Muslim àbí torí pé òun jẹ́ Muslim. Ṣé Muslim nìkan ló wà nílẹ̀ Yorùbá ni? Àwọn orí adé wà ń bẹ̀, àwọn Christian wà ń bẹ̀, àwọn oríṣiríṣi ẹ̀sìn míì wà ń bẹ̀ yàtọ̀ sí Christian àti Muslim. Oríṣiríṣi ẹ̀sìn ló tún wà. Ṣebí ìtàn rí tó popular nìyẹn. So àwọn tó popular yẹn ń sìn, ó di dandan pé kán sọ pé kán gba Islam. Níbo náà ti ń ṣe yẹn? Saudi gangan ṣọ́ force èèyàn gba Islam nù? Ẹ̀sìn téèyàn bá ti ń ṣe, tó bá dé pọ́n force èèyàn wípé kó wá ṣe, ìyẹn ò kì í ṣe ẹ̀sìn yẹn, ti yóò ti ìyẹn ti di nǹkan míì. Èèyàn máa ń ṣe nǹkan with passion, love.
Ó ti di kóni lẹ́rú.
Òun lèèyàn máa fi wo, lèèyàn máa fi gbà nǹkan lọ́wọ́ èèyàn, kì í ṣe pẹ̀lágídí. Tó bá ti ṣẹ̀sìn kọ́pá, tó bá ti ṣẹ̀sìn, níbo náà ti ń ṣe yẹn? Ó dẹ̀ pọ̀n pípù yìí mi mọ́ bọ́ ṣe máa ń ronú. Èmi lọ lè kéwú dáadáa, mo mọ̀ nípa wọn, nípa àwọn tó ń pera wọn ní Muslim àbí kíní kan yẹn. I know a lot. Mo kéwú, mo sọ́kọ̀ alukuran, gbogbo kéwú ta kéńbo ló gbé wa dé? Nothing. Kí n tẹ̀ tó kúrò lé, kí bàbá mi gan kí n tó kúrò lé ni mo ti di Christian. Àwọn parents mi dẹ̀ wọ́n fún mi láàyè láti ṣẹ̀sìn tó bá wù mí, because free world lélẹ́yìí. Ó lè dọ̀la kí sẹ́ pé mo ti fẹ́ lọ sínú ìṣẹ̀ṣe, kò sí nǹkan tó kan anybody pẹ̀lú life èèyàn. Ẹ̀yin kọ́ lè máa dictate nǹkan tí èèyàn fẹ́ ṣe. Nǹkan tó bá wù yàn látọkùn ẹ̀hún ló máa ṣe. But tó bá ti di pé kọ́ force èèyàn kó ṣe bá kó ṣàwọ̀, mi rò wípé orí wọn pé rárá. Èèyàn kì í lo life bẹ́ẹ̀ yẹn. Kọ́ fi everybody sílẹ̀ bó ṣe wà lórí ẹ̀sìn ẹ̀ tó ń ṣe. Ẹ̀yin kọ́ lè máa force wọn. Nílẹ̀ Yorùbá, a máa rí Christian tó máa rí Muslim, a máa rí Muslim tó máa rí Christian, a máa rí àwọn oníṣẹ̀ṣe tó máa rí Christian tó máa rí. Ok, ká tẹ̀sẹ̀ àtẹ̀ ń tọ́ra wa ni. Ṣáfẹ́sẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátá kò sí oníṣẹ̀ṣe láàrin wa ni? Gbogbo wa pátá oníṣẹ̀ṣe ni wá. Ok, kí ló lè mú àfà tó máa lọ sọ́jà lọ máa ra lẹ́kúlẹ́jà? Ẹ sọ fún mi, kí ló lè mú wòlíì lọ sí ọjà tó máa sọ pé òun fẹ́ lọ ra ọṣẹ tó fẹ́ fi ṣe ọṣẹ àánú? Ṣé ó wà nínú Bible àbó wà nínú Quran? Níbo náà ti ń ṣe yẹn? Gbogbo wọn onírọ́ ni wọ́n, onírọ́, irọ́, irọ́ ni gbogbo wọn pa.
Ìyá mi, kò ń ṣe oògùn nìkan ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe wa òun ni way of life wa. Kò ń ṣe oògùn pé ewé kinní kan kinní kan, orí epo, eré ẹja, kò ń sòun nìkan ní ìṣẹ̀ṣe. Tá a bá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, way of life wa ni.
Aspect ìṣègùn nìyẹn. Aspect ìṣègùn nìyá ń sọ yẹn, kò ń ṣèṣẹ̀ṣe.
Kan Way.
Aspect yìí pé wọ́n ń ṣe oògùn, òun lèmi ń sọ yẹn. Ṣe mọ̀ pé
No, ẹ mọ̀ kíní yẹn, àwọn èèyàn ti.
Ṣe mọ̀ pé àwọn àfáà ń sìn wá ní pé Quran tó ń parọ́ mọ́ yìí, tó bá yẹ kó kó dúró lórí Quran, ipò òkè o, Quran òun la dúró lé lórí o, àṣegbá àṣàwò, àbáwọn ẹlẹ́bọ ṣe o, àbáwọn bọ̀pẹ̀ ṣe o, àṣegbá àṣàwò, but ọ̀hún dúró lórí nǹkan kan tán dúró lé lórí. Ó ṣe wá jẹ́ pé sìnlẹ̀ wá sọ pé ẹ fẹ́ gbé ṣẹ̀ríà wá, níbo náà ti ń ṣerú ẹ̀? Kò lè possible. Èmi ti ń sọ bíbá yìí pé ṣẹ̀ríà ò lè work nílẹ̀ Yorùbá, kò lè ṣiṣẹ́, kán gbàgbé ẹ̀, kò lè ṣiṣẹ́, kò sí ọ̀nà tán lè gbé gbà, wọn ò lè succeed, kò lè work, kò lè work. Our generation to generation tó máa máa bọ̀ títí táwa bá lọ tán, ọ̀n ṣẹ̀rí ò lè dúró nílẹ̀ Yorùbá. Ta ló fẹ́ gbà wọlé níbi táwọn ládéládé wà? Kò sí gómìnà tó lè sign sí, kò dẹ̀ sí president tó máa sọ pé ilẹ̀ Yorùbá ó yá, ẹ ó di dandandandan, ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ bẹ̀ sí ní lo ṣẹ̀ríà lọ. Níbo náà ti ń ṣerú ẹ̀? Kò lè work. Èmi mọ̀ pé kò lè ṣiṣẹ́. Ó wù wọ́n, àmọ́ kò lè ṣiṣẹ́. Nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ni, àmọ́ kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Kán gbàgbé ẹ̀, kán wá nǹkan míì tán tún fẹ́ ṣe, because oríṣiríṣi ọ̀nà náà ti ń gbà láti lè yẹ pé kán gbalẹ̀ Yorùbá. Bó ṣe kún fún wàrà tó yín, nǹkan táwọn ò mọ̀ pé wà lẹ̀ Yorùbá, wọ́n mọ̀ jù wá lọ. Ṣóye yín sìn? So nǹkan táwọn ranjú mọ́ nìyẹn tó fẹ́ gbà, tó fẹ́ dominate, kó dẹ̀ lè ṣẹlẹ̀. Àlejò lè sọ pé kọ́ mu nílé kó jáde pò ń fẹ́ wọlé, kò possible.
Ìyẹn ló ṣe máa jẹ́ pàwa Yorùbá láti múra gírí adìẹ, láti sán ṣòkòtò wa, láti mọ nǹkan tá a gbé dání, nítorí pé àmọ́ nǹkan tá a gbé dání, òun ló jẹ́ pé àwọn tó ti lójú inú, tó ti lójú ìta, tó ti mọ nǹkan tá a ní, òun náà ṣe é nàgà. But tá a bá ti lè múra wa gírí sìn, awareness tẹ̀ ń ṣe yìí, ó go far, ó help a lot of people, many people ló ti help. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ fún yín lókun àti agbára láti lè máa ṣiṣẹ́ yìí. Ọlọ́run á dì yín mú, kò ní sú yín, kò ní rẹ̀yìn, nítorí pé ẹ ti liberate a lot of people, ẹ ti ṣí àwọn èèyàn
Allahumma give up.
Ẹ ti ṣí àwọn èèyàn níyè lóríṣiríṣi. Alọ́lẹ́kẹ́ wa ṣe gbogbo ẹ̀, I understand ẹ̀, kò sí nǹkan tá a lè fi ṣiṣẹ́ láyé ìgbà yẹn lọ́hùn tá a máa lọ́lé kéwú, bọ́n ṣe máa tò tẹ̀léra wọn lé. Nígbà tí mo dé primary six, tí mo fẹ́ lọ sí secondary school class one, ẹni tí mo kéwú lọ́dọ̀ ẹ̀ láti sọ fún bàbá mi pé kémi má lọ lè kéwú mọ́, kí má lọ sí school mọ́, sorry, ipò obìnrin lèmi, èmi máa lọ sílé ọkọ, kán jẹ́ kémi kàn máa wá sílé kéwú, kí n stop school. Bàbá mi dẹ̀ sọ fún ní ọjọ́ yẹn pé láti èní lòun ò gbọ́dọ̀ rí ẹlẹ́nàná léwu mọ́, ọmọ òun ò dẹ̀ wá sílé kéwú ẹ̀ mọ́. Bá a ṣe lọ síbẹ̀ mọ́ nìyẹn. Ẹ̀yin imagine ká ní pé bàbá mi náà wá jẹ́ èèyàn kan tó yẹ pé ó gbé Islam sórí àbó gbé kéwú sórí, wọ́n ṣe ń jẹ́ kíyàn lọ sílé, wọ́n ti jẹ́ kíyàn lọ sí school mọ́ nìyẹn. Ó dèrò ilé ọkọ. Many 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 bẹ̀ tán ti ṣerú ẹ̀ fún, tó jẹ́ pé ọmọ àjọ jẹ́ set ńgbà yẹn, tó pọ́n dá wọn dúró, tó máa ní pé kọ́kọ́ lọ máa lọ sílé kéwú. Nígbà tó bá dẹ̀ ti lọ, tó bá ti lọ lé kéwú ọdún 2, ọdún 3, tó ti bàlágà, tó ti ń dobìnrin, kí ni nẹ́ẹ̀sì tó máa ṣe fún? Wọn máa fún lọ́kọ ni nà, wọ́n máa bá future ẹ̀jẹ̀. So gbogbo ọ̀nà tó ń gbà nìyẹn. Ọlọ́run á túbọ̀ máa dì yín mú o. Ọlọ́run á máa fún yín lágbára, okun àti agbára Ọlọ́run á máa fún yín. Awareness kò gbọdọ̀ stop. Èmi náà sọ fún àwọn èèyàn lóríṣiríṣi, because ilé kéwú tẹ kọ́ ọmọ lọ, kò sí future fọ́mọ, kò sí pé lọ́la ọmọ máa bọ́ra ẹ̀, àbó máa bọ́yàwó, àbó máa bọ́mọ. Á máa depend. Àwọn people, they are so wicked. Ìyàwó wọn náà máa ń depend lé lórí. Àwọn ìyá wọn máa wà lẹ́ńkùlé, wọn máa dẹ́kọ̀, wọn máa ṣe ẹ̀kọ́, wọn máa ṣe ògì oríṣiríṣi. Ẹ̀yin imagine, obìnrin náà máa fún níṣẹ́ ṣe, ẹ̀yin máa jókòó, ẹ máa sọ́pẹ̀ lọ káàkiri, ká ẹ máa bá fẹsẹ̀ súnlẹ̀ káàkiri. Gbogbo ọ̀nà àrékèrèkè àti lu jìbìtì, òun náà máa lò. Gbogbo nǹkan tí ò sí nínú súnà, òun náà máa kà sóbìnrin lọ́wọ́ pé kó máa ṣe. Ẹ máa fi ìyàwó ànábì ẹ kínní kan, ó fi gbogbo ọlá ẹ, ó fi tọrọ fún gbà kóbìnrin náà kó máa kó tiẹ̀ sílẹ̀. Obìnrin láti wise. I thank to God now, people are ó ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ worldwide. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, obìnrin kó sún ṣòkòtò ẹ̀ gírí, kó má jẹ́ ká fa àkọ́kọ́ lòun jìbìtì. Àwọn tó ti wà nínú ìgbèkùn àfà, Ọlọ́run á tú wọn sílẹ̀ o, lóríṣiríṣi ọ̀nà tó ti lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi ń gbà nǹkan tí ò ń ṣe tiwọn. Ìyẹn ni mo ní pé kí n contribute lálẹ́ yìí. Ẹ ṣé gan ni o. God bless
Ìyá wa, Elédùmarè á wà.
Ṣé ìyá wa, ẹ ṣé mà.
Yorùbá gbè wá o lágbára Ọlọ́run, àní dààmú o.
Ìkan tá a máa ń sọ fún gbogbo ẹ̀yin ìyá wa nìyẹn. Gbogbo àgbáyé lè ní mi ìbá tẹ̀lé sọ tìlú gbogbo, mo lè sọ ti Germany, dọ̀là dọ̀túnla mẹ́wàá wà nínú tọ̀ wọn. Ìgbà tí dààmú dé bá wọn, àwọn obìnrin lọ́jẹ́ni tó gbà wọn kalẹ̀ nínú wàhálà. Àwọn náà dúró tógun, tó fi jẹ́ pé dọ̀túnla mẹ́wàá nílùú Germany bíbáyìí, obìnrin ní right ju ọkùnrin lọ. Sọmọdẹ̀mọ̀ pé gbogbo olóyìnbó ni, torí patí àwọn obìnrin wọn kò ní. Ẹ̀yin ìyá wa ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tí ẹ bá de ṣòkòtò, ẹ bá fún ọ̀já yín mọ́ ikùn láti gba àwọn ọmọ yín kalẹ̀ nínú ìṣòro yìí, ẹ̀yin náà lè gbà wá kalẹ̀ o. Díẹ̀ ní tàwọn ọkùnrin lè ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé ìjọba wọn fojú tó àwọn ọkùnrin lára. Ẹni tí tọkùnrin bá ṣe, wọn á gbé wọn á tì mọ́lé. Tẹ́yìn wa ìyá wa bá jáde, bàbá nǹkan tá a pa ọmọ ẹ̀gbẹ̀rẹ̀ àlèpọ̀ máa wo bẹ́ẹ̀. Ọ̀ lè ṣe ẹ̀yin níṣekúṣe. Bí Nàìjíríà ó ṣe da, bílẹ̀ Yorùbá ṣe da, ọwọ́ ẹ̀yin ìyá wa ló wà. Tẹ́ ẹ bá jí gìrì lórí àwọn ọmọ yín tàǹtara yín jáde láti fight fún ọjọ́ iwájú wa, bó ti máa máa lọ náà ló ti ń lọ yìí. Àwọn àáfàá wọn ò fẹ́ ìdàgbàsókè fúnlẹ̀ Yorùbá, fún Nàìjíríà. Àwọn ìjọba wa, àwọn àáfàá dé, wọ́n ń dúró mọ̀wúrú mọ̀wúrú mọ́ wọn. Ẹ̀yin òbí wa náà, ẹ dákẹ́, ẹ sọ nǹkan kan. Wọ́n dẹ̀ ní tá a bá yọ ìpín lójú ká fi yan ojú, ojú á sọ pé òun ò kì í ṣe ìpín. Tẹ bá dìde, kò sí ètò.
Ẹ má bínú, mo lè come up níbi ibi tẹ sọ̀rọ̀ dé yẹn, ẹ má bínú. Ṣé ti rí pé àwọn obìnrin tí à ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀, nípa àwọn ọmọ ipò ọkọ ọmọ lọ sílé kéwù, ṣé mo rí pé bí ọba ṣe gbọ́n sí, òun náà ló ṣe máa train ọmọ ẹ̀ sí. Obìnrin tó jẹ́ pé wọ́n ti mi mọ́ bọ́ ṣe wọ́n ti brainwash ẹ̀, ṣe understand? So Ibi tí ọpọlọ ẹ̀ bá dé lòun náà máa fi tọ́ ọmọ ẹ̀, because gbogbo nǹkan táwọn ọkọ wọn tó ti kọ́ sí wọn.
Obìnrin tẹ́nu ẹ̀ ò tọ́rọ̀ tí ò níṣẹ́ lápá.
Bẹ́ẹ̀ ni. Òun ni ṣe mọ̀ pé òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé obìnrin láti sán ṣòkòtò ẹ̀ gírí, ó láti mọ̀ nǹkan tó fẹ́. Tí obìnrin bá ti mọ̀ nǹkan tóun fẹ́, á lè tọ́ ọmọ ẹ̀ ní ọ̀nà tó fẹ́. Àmọ́ torí pé ọmọbìnrin míì náà gan-an ní nǹkan ṣe, òun nìkan tó túbọ̀ ń fà á. Obìnrin tó bá ní nǹkan ṣe, tó mọ̀ pé òun fẹ́ jẹun ọmọ, òun fẹ́ kọ́mọ òun yàn kó yanjú, kò ní sọ pé kọ́mọ lọ jókòó sílé kéwú látàárọ̀ dálẹ́. Tó bá ṣe tán ilé kéwú yẹn, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Oúnjẹ wo ló fẹ́ jẹ? Ṣé mo pé ó máa jalè ni? Ó máa jalè ní. Ẹ lè fi ọmọ tó lọ kọ́ṣẹ́ fashion designer, bí ò tiẹ̀ lọ sí school, bí ò nágbára àti lọ sí school, ọmọ tó lọ kọ́ṣẹ́ ọwọ́, ẹni iṣẹ́ ọwọ́ tó bá kọ́, àṣà àìṣe lè máa bọ́ rẹ̀, á dẹ̀ lè máa jẹ yẹ́ ẹ̀dẹ̀ ó dẹ̀. Ọlọ́run lè bá ṣe kọ́nù ẹ̀ kó là, kóun náà kó débi gíga. Ẹ sọ fún mi, ọmọ tó lọ sílé kéwú, èèyàn mélòó ló lọ sílé kéwú tó máa jáde tó máa sọ pé òun ríṣẹ́, àbọ̀ òun fi ṣẹ́gbà, òun fi ṣàwo? Ẹ lọ́wọ́ dúdú wọn náà, ẹ lọ́wọ́ wọn lábẹ́, ẹ lọ́wọ́ wọn nínú ní compound, ẹ lọ́wọ́ wọn nílé kéwú, ẹ wo ọkọ, ẹ wo ìyàwó, ẹ wo àwọn ọmọ, ẹ wo dúdú wọn bó ṣe rí. So obìnrin, iṣẹ́ pọ̀ lọ́wọ́ obìnrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́ ipa àwọn obìnrin aníṣẹ́ ṣe, aníṣẹ́ ṣe ní gbogbo ọ̀nà. Káwọn obìnrin yẹn kọ́ stop láti máa lọ waste time àwọn ọmọ wọn nílé kéwú, kọ́ lọ fi wọ́n sẹ́nu kọ́ṣẹ́, kọ́ lọ kọ́ṣẹ́, wọ́n lè bọ́ra wọn, wọ́n lè bọ́ ọmọ tó bá fẹ́. Èyí tó bá jóbìnrin inú á lè stand on her feet láti lè dúró, láti lè bẹ́gbẹ́ pé. Bọ̀ tí ò bá ti lè ṣe yẹn, ọlọ́mà ṣe wọn látọrọ jẹ káàkiri àdúgbò. Òun ló ṣe òun ló ṣe pọ̀ di nuisance káàkiri.
Ẹ ṣé ìyá wa, mo fẹ́ sáré fẹlẹ́ yìí kún.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, Ọlọ́run á dì yín, ẹ máa tẹ̀síwájú o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun. Mo fẹ́ sáré sọ eléyìí torí níjẹta tá à ń ṣe program tí program yẹn kú, òun ni ìkànnà àwọn bàbá wa tó wà nílẹ̀ òkè ọ̀yà lọ́n ni wọ́n ń sọ fún wa wípé even mannequin tí àwọn tailor ń lò tí wọ́n fi ń display àwọn aṣọ wọn àtàwọn hairdressers, wọ́n ní is not allowed tí sharia bá ti dé.
Ẹ ti rí bẹ́ẹ̀.
So ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá o, mi yọra mi lẹ̀ o, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Wọ́n ní káwọn ọmọ yín má lọ léèwé, kán lọ lé kéwú tán lè fi certificate yẹn ṣe nǹkan kan. Àwọn tó tún kọ́ṣẹ́ ọwọ́, nǹkan tó fi ń display iṣẹ́ ọwọ́ wọn, wọ́n tún ní ó lùfin sharia. So
Madam, nílẹ̀ Yorùbá, ṣẹ̀ríà ló lè work. Èmi mọ̀ kò lè ṣẹlẹ̀.
Àṣẹ o. So ká má dákẹ́, ká má dákẹ́ o.
Àní dákẹ́ ni ṣe mọ̀ pé àní dákẹ́. Àwọn èèyàn, àwọn tó tí mọ̀, wọ́n á tún máa mọ̀ bó ti pé ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá, ẹ gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀. Ó wù wọ́n ni, but kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi mọ̀ yẹn, kò lè ṣẹlẹ̀.
Olórí burúkú ló ń tiẹ̀ ṣe ẹ̀sìn Islam báyìí.
Ọ̀ lè gbé ṣẹ̀ríà wá. Tó bá gbé ṣẹ̀ríà wá, níbo làwọn ládé ládé fẹ́ lọ? Ṣọ́ fẹ́ wọ́n fẹ́ scrape gbogbo ọba ilẹ̀ Yorùbá kúrò nìyẹn? Kò lè ṣeé ṣe.
Ah, madam, wọ́n ya wèrè gan, wọ́n máa máa ṣe díẹ̀ díẹ̀ pé díẹ̀ díẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Wọ́n máa máa ṣe díẹ̀ díẹ̀ ní wọ́n kàn máa rí pọ́ba kan débẹ̀, ó sọ ó náà ò dàdé mọ́.
Àti pé ms òun lọ́n ti bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọba wọn yẹn, nǹkan tó ń ṣe fún wọn lókè ọ̀yà.
Díẹ̀ díẹ̀ nìyẹn bí gbàdá kan máa ń sọ nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ṣé wọ́n máa géèyàn kan lọ́wọ́, wọ́n máa gbọ́ tí ó tó dọ́dọ̀ wa, àwọn aráàlú yẹn wọ́n máa wò.
Olówó
Àwọn kan wà kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ wáyé, ká gbàgbé àwọn.
Àṣẹ o.
Wọ́n máa kàn máa tí àìpọ́n fẹ́ sọ náà ni kò lè ṣẹlẹ̀.
But ẹ máa gbọ́ bàbá mi ṣé mọ̀ pé wọ́n ṣe ṣe lókè ọ̀yà.
Ẹ wo ilẹ̀ Haúsá, ṣùgbọ́n gé wọn lọ́wọ́ kọ́ tíráì nílẹ̀ wa náà.
Wọn ò lè ṣe lọ́dọ̀ wa.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé ṣe mọ̀ pé bóyá ṣe bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọba wọn nìyẹn tí wọ́n wá ń fi àwọn ara wọn jẹ. So ọwọ́ wa ló kù sí. Èmi mọ̀ pé kò lè ṣẹlẹ̀ ṣá, ṣùgbọ́n ká má pinnu.
Àti pé tẹ bá wọ àwọn pípò yìí, gbogbo nǹkan tó ń ṣe planning ni.
Ká má pinnu.
Tó bá sọ pé àwọn bẹ̀rẹ̀ ṣẹ̀ríà ńsìn, wọ́n lè máa wọ́n á ti wò ó pé in the next generation, bí in the next 50, 100 years to the next plan, wọ́n tún máa take next step forward. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But nísìnyí, irú táwa ń ṣe yìí sìn, táwọn èèyàn bá wa ṣe àìdá káàkiri, tójú everybody bá ti là, tẹ everybody ti liberate ọmọ ẹ̀ láti ilẹ̀ láti kékeré, then ó ti tán fún wọn nìyẹn. Because
Ẹ jẹ́ káwọn àlejò wa tó kù, a ní Don àti Ẹ̀gbá Pikin adẹ̀ lálejò wa tí wọ́n gbé nílẹ̀ Haúsá, Mr Adébáyọ̀. So wọ́n bá wa sọ sábà ní kùnà tá fẹ́ kà tàbá ní kùnà tá fẹ́ kà ká dẹ̀ kà.
Ẹ̀yin lẹ́kàn sọ pé ms kò sí kò sí ẹni tó fẹ́ di mùsùlùmí mọ́.
So tí Ẹ̀gbá Pikin tó gbóhùn sókè, ẹ lọ mọ̀ pé àwọn kan kàn rí nǹkan ibi pé à ń bá Muslim jà. Ilé ìṣòro pé à ń bá Muslim jà, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe nìkan ló ń sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá pátá lóníṣẹ̀ṣe. Wọ́n mú ẹ̀sìn àjòjì méjì wá fún ẹ ló wá gbà. Kò wá sí bó ṣe lè gbà tó, o ò lè yọ ìṣẹ̀ṣe kúrò lára ẹ̀ torí ilẹ̀ èdè ilẹ̀ èdè ìṣẹ̀ṣe ní gbogbo nǹkan lẹ̀ ìṣẹ̀ṣe ní, o ò dẹ̀ lè yọ kúrò ní ara ẹ̀ àbí kúrò nínú ẹ̀jẹ̀ ara ẹ̀.
Bàbá mi, mùsùlùmí tiẹ̀ ni wá, mùsùlùmí ni wá.
Nǹkan tá à ń sọ pé ilẹ̀ wa làwa dúró fún, kò ń ṣe pé à ń bá Muslim jà.
Tó bá gbé ṣèrìá lọ wá, ṣé inú yàrá mi ló ti fẹ́ lò ní? Ṣé ń kùnlé mi ló ti fẹ́ lò ní? Àmọ́ tó bá ti ń pa èèyàn ńlẹ̀ wa, tó ń gé ọwọ́ èèyàn, tó ń gé ẹsẹ̀ èèyàn, ṣèbí ìlú kan náà tájọ wà ló ń ta ẹ̀jẹ̀ sí. Tó bá fẹ́ lọ sun ṣọ́ọ̀ṣì, èmi lọ ṣọ́ọ̀ṣì ni? Ṣé èbí pásítọ̀ ní Òṣogbo ló ń porúkọ Jésù? Èmi ṣé èmi fara mi lẹ̀ ni? Ṣé èmi lọ́ fẹ́ wá yìnbọn fún àbádà ni ma? So pásítọ̀ ló máa lọ bá ṣọ́ọ̀ṣì, ló máa lọ fẹ́ sun ṣọ́ọ̀ṣì. So nǹkan tá à ń sọ, kí gbogbo wa jọ ní ìdẹ̀ra, ká gbé ìgbé ayé ìrọ̀rùn nìkan táwa ń sọ. Ìwọ tó bá fẹ́ ṣe ẹ̀sìn Islam, ṣe inú yàrá ẹ̀. Tó bá wọ̀ gan, kí irun inú ilé ẹ̀, kí ló fẹ́ fi ẹ̀sìn tiẹ̀ ó wá fẹ́ fi máa ní ẹlòmíì lára? Ẹjọ́ ìyàwó ló fi jẹ Muslim nílẹ̀ Yorùbá? Torí ọ̀rọ̀ bàbá wèrè Múríkì Akíntọ́lá yẹn, ọ̀rẹ́ ò tí ì yé mi dì sí. Ó ní wọ́n fìyà jẹ Muslim nílẹ̀ Yorùbá. Ìyàwó ló fi jẹ Muslim? Wọ́n fún yín ní owó, ẹ máa lọ Mẹ́kà, ẹ máa gba 200 billion, ẹ ń lọ Mẹ́kà, 10 billion, 30 billion, 40 billion, ẹ ń lọ Mẹ́kà. Mi ìmọ̀ ìtàn fún Christian. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó ṣẹ̀sìn, èló lọ́wọ́n yẹn ń gbà? Still yet wọ́n dẹ̀ bọ́ta, ó ní wọ́n fìyà jẹ Muslim ní ẹ fẹ́ da ogun lẹ̀. Nǹkan tá à ń sọ kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ dẹ̀ má máa rò pé oníṣẹ̀ṣe nìkan ló ń sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá pátá oníṣẹ̀ṣe ni ẹ. Bí o fẹ́ o, bí o kọ̀ o, ìwọ ló mọ bó ṣe ń define ìṣẹ̀ṣe ẹ, pé bí oníṣàngó ló ń pè ní ìṣẹ̀ṣe ni, bí ọlọ́yà ló ń pè ní ìṣẹ̀ṣe, ìwọ ló mọ̀. Tó o bá ti jẹ́ Yorùbá, ò ń sọ Yorùbá, ọmọ Yorùbá ni ẹ, ò ń tẹ̀lé Yorùbá, wọ́n bí ẹ sí bàbá bí ẹ sí. Tó o bá ti ní ẹ̀jẹ̀ Yorùbá, oníṣẹ̀ṣe ni ẹ, torí o ò lè rí Àràbù, kò lè yọ anything Islam kúrò lára ẹ̀. So kan ló mọ̀ pé ilẹ̀ wa làwa dúró fún, àwọn òbẹ́ jàjà ẹ̀sìn. So ẹ tẹ̀síwájú ta tó àwọn àlejò ẹ.
Ah, àbọ̀rú àbọ̀yè àbọ̀yè ṣe ṣiṣẹ́. Ah, a máa ju yín ṣe o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á máa fún yín ṣe. Two things ni mo fẹ́ address lálẹ́ yìí. First náà, kí n kọ́ buttress nǹkan tí Àkànbí Ọlọ́ba sọ lórí ìṣẹ̀ṣe. Àwọn èèyàn wa máa ní understanding pé ìṣẹ̀ṣe tí wọ́n ń sọ is way of life àwa Yorùbá, pé ọ̀lànà tá a fi ń gbà ṣe nǹkan nílẹ̀ Yorùbá. That is number one. Then secondly, lórí ọ̀rọ̀ Sharia law, I will still come back to the point that I made yesterday. Àwọn ìjọba wa, they have a lot of work to do in this regard. Wọ́n máa ní láti neutralize gbogbo àwọn ẹ̀sìn ṣẹ́rí. I didn't see a reason why tí èèyàn kan máa pera ẹ̀ ní mufti ibì kan tó máa ní right láti sọ̀rọ̀ sí odindi ọba ìlú láì ṣe pé wọ́n prosecute ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, government need to correct all those things. Then as bá ṣe advocate fún liberation of àwọn èèyàn wa lórí social media yìí, I will implore us as well. I don't know how we are going to go about it. We have to take this thing into practical. Maybe we work on how to create vocational centers, or probably we liaise with some of our brothers that have vocational centers. Ṣé a rí gbogbo àwọn ọmọ tó lọ ń kó sílé kéwú tí wọn ò níṣẹ́ kankan tó ń ṣe yẹn? If we have free vocational centers that we can engage them into, this will encourage them to be more liberated. I understand idea tẹ́mi kọ́ wò ń pa yẹn pé we still have a lot to do. I don't know how we are going to actualize it, but I guess it's a process. Bá a ṣe advocate fún liberation àwọn èèyàn lórí social media yìí, we have to take it into practical. Káà gan wò pé if government fail to do the needful, what can we do on our own part láti lè liberate our fellow brothers wa? Ṣẹ́rí majority of àwọn èèyàn, mo rí pé larger percentage of àwọn èèyàn tó wà in diaspora lọ really understand àwọn nǹkan tó wà behind, lọ really understand abracadabra tó wà behind the religion tí wọ́n mú fún wa láfíríkà, because everybody tí wàá rí pé majority of people you are relating with ní outside, none of them even clamoring or advocate for any religion. Nǹkan tó ní kálukú ń lé ni pé ọ̀nà bó ṣe máa meet up àti jẹ àti mu, bó ṣe máa foot bill ẹ̀, everybody ń lé káàkiri. So it's now get to my understanding if everybody have been kept busy, nobody will have the time to go and be gathering somewhere. Wọ́n máa lọ ganu sí ilé èèyàn kan pé ìyá ẹ̀ kú, bàbá ẹ̀ kú. So all these things, we need to sit back and think of how more can we liberate our people practically. Kí làwọn nǹkan tá a lè put in place tá a lè fi liberate àwọn èèyàn wa? Bóyá vocational skills la máa try láti encourage ni. If it is something that require some finances, it's something that we can work upon. If it is to liaise with some of our fellow brothers tó wà nílé, a máa béèrè iye ọmọ tó bá lè engage We put it to the public. Tẹ́ bá lọ́mọ tó bá fẹ́ kọ́ṣẹ́, is free of charge. Bye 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 bye. This will encourage some. I guess poverty also constitutes to most of these things, because àwọn òbí tí wọn ò rówó tó fẹ́ fi rọ́mọ lọ sí school, wọ́n ti wá wò pé, okay, alternatively, tí màá rówó tí mo fẹ́ fi rán ẹ lọ sí school, kúkú máa lọ kọ́ kéwú, tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n fi ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn jẹ́ sí náà ni, because all these things are not resourceful at the end of the day. So if it is something that we can work upon to do the practical implementation of this liberation, it will go a long way to help our advocacy. So that's just my own submission. Ọlọ́run á máa fún wa ṣe o.
Ìyá, ẹ ṣé bàbá.
All right, thank you, IG.
Hello, ẹ kú wájú, ẹ kálẹ́ o.
Òdodo ọ̀rọ̀ lẹ sọ. So ìkan tẹ́ sọ yẹn ẹ ok, ẹlòmíì fẹ́ sọ̀rọ̀. Ìkan tó sọ yẹn, kí lẹ rí sí olówó Èkó?
Ẹ kú wájú.
Èmi wò pé k'anybody, ẹni tó bá lágbára, bíi for example níṣẹ́ àwa tá wà ní outside country, ẹni tó bá lágbára, business tẹ́ bá mọ̀ pé bá lè dálẹ̀ àbí work tẹ́ bá mọ̀ pé bá lè create síbi tẹ́ bá máa mọ̀ pé ẹ máa rí èèyàn láti bá yín handle ẹ̀. Tíṣẹ́ bá ti wà táwọn èèyàn busy, kò sẹ́ni tó máa jọmọ ẹ̀ sílé kéwú, kò sẹ́ni tó máa jọmọ ẹ̀ sílé kéwú. Bẹ́ẹ̀ àìríkanṣe kan ló ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn sister wa láàmú, àwọn brother wa tó fi ká àwọn ọmọ wọn lọ lé kéwú. Bẹ́ẹ̀ tó bá busy, kò sẹ́ni tó máa kọ́ ọmọ ẹ̀ lọ lé kéwú. Kí ni ìwúlò kéwú yìí gan in the first place? Kí ni ìwúlò ẹ̀? Kí ló nítumọ̀ fún àfáà mi máa kó ọmọ 20 jọ, á lóun fẹ́ ṣe wòlímọ̀ fún àwọn ọmọ 20 yẹn. Tó bá parí wòlímọ̀, kí ló fẹ́ fi ìmọ̀ yẹn ṣe? Kí ni ìwúlò ẹ̀? Ẹ lọ wọnú ẹgbẹ́ òkùnkùn, àwọn ọmọ yìí, àwọn mùsùlùmí náà lọ́pọ̀ ńbẹ̀. Ẹ lọ nínú garage, in anywhere níbi tí arrogant bá ti wà, tí wọ́n dàrú wà, àwa náà la wà ń bẹ̀. Kí ló dé tó fi rí báyẹn? Because àlùjọ́nà ọ̀run tó ń dẹ́rù bà wá, òun la focus lé lórí. À focus lórí ilé ayé tá a wà yìí. Ilé ayé ò wà important sí wa. Ọ̀run tẹ́nìkan ò lọbẹ̀ kó dé, òun la gbé sórí, òun la fi ń sọ ilé ayé wa dolúkúmuṣu. Ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa, ẹ̀yin young family, ẹ kàn jí ká ronú. Ẹ já fi àwọn ọmọ wa tá à ń bí yìí, ẹ já fi wọ́n tọ́ sí ọ̀nà tó wà òkè, kán kàwé, kán dẹ̀ kọ́ṣẹ́. Iṣẹ́ tó bá fẹ́ kọ́, kán study nípa ẹ̀. Gbogbo nǹkan tó gbé wá fún wa, gbogbo ẹ̀ ní ò wúlò fún wa. Education tó mú wá fún wa is a fake education, kò ní ìtumọ̀ ilé ayé wa. Èèyàn á lọ sí polytechnic, á lọ sí university, at the end of day, orí 0,0 ní lẹ́yìn kó wá speak, kó dẹ̀ kọ́, kó kà sí kò tó ń pèlè education nìyẹn. Àwọn òyìnbó tó gbé education wá fún wa, ẹ má bọ̀ wá sí ìlú òyìnbó, ẹ bó ṣe ń lo education wọn. Lọ sí school, study nípa iṣẹ́ tó fẹ́ ṣe ni, jáde bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Àwa kọ́ ló ń ka àti kọ, à ń ka àwọn story book àwọn òyìnbó kiri. So ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Tíjọba bá wò wá níran, káwa náà máa wòra wa níran. Àwọn ìmọ̀ràn tá à ń gbára wa yìí, bó jẹ́ èèyàn kan, bó jẹ́ èèyàn méjì, àmọ̀ pé wọ́n máa ń mú mọ̀ràn wa lò. So tá a bá fẹ́ wọ́ wẹwọ́ lọ́wọ́ máa ń mọ́. Tá a bá fún ìjọba orílẹ̀-èdè wa ní support, ìlú wa ò lè dá. Gbogbo wa tá a wà lóyìnbó, how many of us ló ń ṣiṣẹ́ pẹ̀lú government company? Individual company gbogbo wa ti ṣiṣẹ́. Ìjọba ò kí ń dá léṣẹ́ lẹ̀. Àwa la máa create iṣẹ́ fúnra wa, àwa la máa empower ara wa. So nǹkan tíjọba nídìí ni pé ká san tax and kí iléeṣẹ́ wa kó wà register, torí anything can happen. Ìjọba lè dúró ti company yẹn pé ó ń san tax. So this is how it's working. Àwọn ọmọ Yorùbá ti travel all over the world. Ẹ jẹ́ ká fún àwọn gómìnà wa, àwọn ìjọba wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fún wọn ní support. Ẹ jẹ́ ká do something good. And màá lo opportunity yìí láti send the message. Àti ṣe message yẹn ní last time, so màá tún repeat ẹ̀ lẹ́nu. Ẹ bẹ̀rẹ̀ lè gbé mi sí big screen. MC Olúọmọ pẹ̀lú Mustapha Sego, ẹ má bínú pé mo bá yín lágbà, mo ti pè yín lórúkọ, orúkọ náà fi ń pọ̀ baládé. Ẹ̀yin brọ́dà wa méjèèjì yìí, ẹni táyé gbà fún ni yín, ẹni tí àwọn ọmọ Yorùbá ta lè fi ọlá yín ta lè fi tọrọ ni. Ẹ do something good nípa street. Street ló gbé yín, street ló gbé yín débi tẹ wà. Ẹ má wo street níran. Owó tẹ́ ẹ kẹ́ fi support àwọn ọmọ yín, àwọn àbúrò yín, ẹ má fi rán yàn lọ Sàwúdí mọ́. Sàwúdí ò nídìí owó wa, àwa la nídìí owó Sàwúdí. Ẹ wo street, gbogbo àwọn àbúrò yín, àwọn ọmọ yín, ìmúkúmu ẹ̀wọ̀n tó sọ wá dà. Ẹ promote street, ẹ do something better.
Ọlọ́run ti kẹyọ, Ọlọ́run ti gbé yín ga. Mi ò sọ̀rọ̀ yín láti tẹnu àbùkù sí yín, mo fi ń pè yín sákèsí ni. Ẹ jọ, ẹ do something good, ẹ support the street, ẹ support àwọn ọ̀dọ́, ẹ create iṣẹ́ fáwọn èèyàn, owó wà lọ́wọ́ yín, ẹ support ìjọba, ẹ support ìjọba National Union, ẹ support ìjọba, ẹ support the street, ẹ help àwọn ọ̀dọ́. Ẹ jọ, MC Olúọmọ, Mustapha Sego, ẹ̀yin lẹ wà ń bẹ̀ lẹ́nìí, ẹ̀yin lọ́lọ́run gbà fún. Táwọn àbúrò yín, àwọn ọmọ yín ta lẹ̀ gbà fún yín náà, kọ́lọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹ do something better, ẹ wo ọjọ́ ọ̀la wa. Ẹ lọ sí street, àwọn ọmọ tó yẹ kó wà lẹ́nu iṣẹ́, àwọn ọmọ tó yẹ kó máa promote kan, kó máa produce something good. A wà ní street Colorado, Arizona, ìkọ egbògi olóró tó ń dá méjì ọjọ́ iwájú wa, òun là ń mu, torí pé ibi tá a bára wa ni. Àwọn tó ná, àwọn tó gbọ́n, tó nímọ̀, tó jólóye, tó jọmọ Yorùbá, wọ́n súnmọ́ yín, ẹ fọ̀rọ̀ lọ̀ wọ́n, kí lẹ lè ṣe, kí lọ́ọ̀nì àbáyọ. Boxing táwọn wò lé ní gbogbo àgbáyé, àwọn street people, àwọn náà generate ẹ̀, àwọn náà sì ń promote ẹ̀ dọ́là. Kí lẹ̀yin fẹ́ ṣe fún wa? Ẹ máa kówó, ẹ máa fi rán àwọn èèyàn lọ Mẹ́kà. Gbogbo ilẹ̀ ti ní plan iye àwọn tẹ́fẹ́ rán lọ Mẹ́kà lọ́dún yìí. Wọ́n á kówó tiwa lọ Mẹ́kà, wọ́n á dé padà, ẹbí ọmọ pa wá. MC Olúọmọ kò ná yín nìkankan. Lagos State kẹsì báyà bíi bọ́ọ̀ 200,000 fún wọn, kẹ́nìbọ̀dì máa ró mi mọ́. Gbogbo ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó fẹ́ affect nínú ayé yín. Ẹ ṣeun mọ́ lè gbàgbé fún wa nílẹ̀ Yorùbá. Kò ń ṣe àwọn alásàlátù, àwọn àfáà lẹ́mọ̀ máa kówó fún. Ẹ do something kórúkọ yín má lè dohun gbàgbé nílẹ̀ Yorùbá. Ọlọ́run ti kẹ́yìn, Ọlọ́run gbà fún yín, àti ohun tẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run àti ohun tẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè ṣe fún yín nílẹ̀ Yorùbá. Kí lẹ fẹ́ ṣe fáwọn ọmọ yín? Kí lẹ fẹ́ ṣe fáwọn àbúrò yín? So àròyé ọ̀kágbọ́n o, afẹ́fẹ́ náà ló gbé lọ. So ẹ bá wa sí ẹ̀rẹ̀ kún ẹ̀rẹ̀, bá wa like, káwọn ní ọgbọ́, káwọn tó súnmọ́ wọn gbọ́. Ẹ kò lè wà níbẹ̀ yẹn, kò sáǹfààní kankan tílẹ̀ Yorùbá ń jẹ lára yín, kò sí nǹkan kan tẹ́ ń contribute sílẹ̀ Yorùbá. Ẹ kàn fẹ́ máa rìn, kéèyàn bíi 200 máa tẹ̀lé yín. It's not done in anywhere. Ẹ do something ká fi yín ṣe good example fáwọn tó bá ń bọ̀ lọ́la. Ẹ bá wa ṣe nǹkan sílẹ̀ Yorùbá, ẹ bá wa ṣe nǹkan sílùú wa, ẹ bá wa empower àwọn èèyàn, ẹ gbé company wọlé, ẹ mọ̀ yẹn all over the world, ẹ connect mọ́ wọn. Kí lẹ lè ṣe? Ọ̀nà owó lẹ lè gbà láti fi support ìjọba? Ẹ do something fún wa, ẹ wo ọjọ́ iwájú wa now. Gbogbo àwọn ọmọ wa ti di yahoo, wọ́n ti di cultist, kò sí future fún wa mọ́. Ẹ̀dẹ̀ ń wò wá ran àwọn àǹfààní yìí, wọ́n máa kóra wọn kiri iwájú lẹ́yìn lẹ́yìn, wọ́n máa bẹ̀ yín. Owó tẹ̀ ń fún wọn kò wúlò fún yín, kò wúlò fáwọn gan. Owó tẹ bá fi gbin nǹkan kalẹ̀ sílẹ̀ Yorùbá tí tẹrú tọmọ ń jàǹfààní rẹ̀, òun ló wúlò. Ẹ jọ, ẹ̀yin brọ́dà wa méjèèjì yìí, ẹ bá wa do something ní, ẹ bá wa ṣe nǹkan gidi sí street, ẹ bá wa disband the street. So Ọlọ́run ọba Elédùmarè ajíkan pẹ́ fún wa. Ikú tó yájú, àrùn tó yá, àrùn burúkú kan ò ní ṣe yín o láṣẹ Èdùmàrè. Ẹ mọ bẹ́tò lọ, ms.
Yeah, ẹ ṣé bàbá. So Mr. Adébáyọ̀, ẹ lè tẹ̀síwájú.
Ok sir, ẹ kalẹ́ gbogbo ilé, alẹ́ la wà ní Nàìjíríà báyìí. So bí mo ṣe ń bètò lọ, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ níjẹta, sister wa tún sọ, wọ́n tún mention ẹ̀ lálẹ́ yìí, ti mannequin yẹn. And fún ẹ̀rí, as of June 30, 2021 ni àwọn ọlọ́pàá Sharia tìlú Kánò jáde pé supermarket o, store o, tailor o, àti àwọn boutique, wọn ò gbúdọ̀ lo mannequin mọ́. Wọ́n tún fi àlàyé sí i pé reason tí wọ́n ò gbúdọ̀ lo mannequin mọ́ ni pé mannequin tẹ́ ẹ̀ rí yẹn, ó ń corrupt mind àwọn mùsùlùmí. Bèbí oníke tí wọ́n wọ aṣọ fún, ó ń corrupt mind àwọn mùsùlùmí, and it is only a stupid person who will see mannequin and his head will begin to think another thing.
So these are the things they said they want to bring to Yoruba land. So you learn tailor, you have supermarkets, you have what is it called? Store. You cannot put mannequin.
A boutique.
Ẹ̀ ń ṣe hairdresser,
Boutique.
Boutique, ẹ̀ ń ṣe hairdresser, ẹ lè fi wig sórí mannequin mọ́, ìyẹn lọ́tọ̀. Then wọ́n tún sọ wípé orin ìbílẹ̀ wa, it is a taboo in Sharia. So tẹ́ ẹ̀ bá ka Kùránì, kẹ́ ẹ̀ recite Kùránì, wá gbé yín lọ sẹ́wọ̀n. Another funny one again, irun yín, tẹ́ bá gẹ style sórí yín, àwọn ọlọ́pàá yìí tí wọ́n fẹ́ kó wá sílẹ̀ Yorùbá báyìí, àwọn ọlọ́pàá Sharia, tó bá gba yín mú, ẹgba 100 ni wọ́n á nà yín. Tó bá ti nà yín 100 tán, wá wá gbé scissors sí irun yín, wá wá gé e. So let's imagine this kind of mentality. Imagine you cannot look nice again because of Sharia law. You cannot listen to your normal music because of Sharia law. Even our own cultural music,
Ilẹ̀ Yorùbá ló ń pè bí ilẹ̀ Yorùbá ló ń pè bí onífàájì ni wá kán kó sì lọ.
Even your own cultural music. As of 2020, these people destroyed drinks worth over 300 million in Kano State. Why? Because of Sharia. And these same people, they will produce these drinks in Lagos State and they will give them an allocation from the money. They will accept it. Funny enough, they take the larger percentage. And this is the same Sharia tí ẹ ní ká gbà wá sílẹ̀ Yorùbá. In fact, to me, ẹnikẹ́ni tó bá sọrú nǹkan yẹn, ó ti ya wèrè tipẹ́tipẹ́. Wọ́n ṣẹ̀ discover ni. Ó ti ya wèrè tipẹ́tipẹ́. Ó yẹ kó gbé lọ sáró. Another thing I want to say, both the two foreign religion. For instance, me, I'm a Christian initially. In fact, I stayed all my life with pastors. I stayed in three pastors' house. Mo ti ń lùlù ní church láti primary five, like professionally, tí mo ń lùlù. Mo ti ń ka Bible tipẹ́. But then, if you leave your ìṣẹ̀ṣe for Christianity, I think you are also mad. You have something upstairs. And like Akanbi Oloba said, Ìṣẹ̀ṣe is not about ritual. In fact, Ìṣẹ̀ṣe has a philosophy that is a general way of life for all Yorubas. And the moment you accept this philosophy, you see the freedom. Your pastor will not be able to deceive you that they are occultic people, they are this. Just try it and see. Try it and see. But you remain there. Afa, I even have an experience with an Afa in Kaduna State. My friend took me there. The Afa said, my friend father is actually the Afa. And he said, he's a Yoruba man. He said, "Ah, ọmọ yìí, mo mọ̀ pé o fẹ́ mọ̀wé, wàá lọ wá orúkọ ìyá èèyàn tó máa ń gbé first nínú kíláàsì yín. Wàá gbórúkọ ẹ̀ wá, a máa bá ẹ ṣe àwọn ètò kan pẹ̀lú orúkọ ìyá ẹ̀." What is that if not ritual? No, let's ask ourselves, what is that if not ritual? And these people will come online, say a lot of things, say different kind of nonsense about Ìṣẹ̀ṣe. The truth is, these people are hiding. If in fact, this freedom we enjoy in Yoruba land, most of them love it, but they have been brainwashed. And that is why you see most of them cannot speak out again. I was in one maternity home, one Ìyàwó Afa, Afa Gidi. She was telling this woman that she doesn't want to go back home, that because she feel her husband have used her. Afa. So what I want to say, àbí nǹkan tí mo fẹ́ sọ, ọmọ Yorùbá tó bá fẹ́ gba ṣẹ̀ríà, ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ gba ṣẹ̀ríà, a nílé ní Kánò, ilé wà ní Sokoto, ilé wà ní Zamfara, Ẹ máa bọ̀, àá fún yín nílẹ̀, àá fún yín nílé, ẹ ṣáà mówó wá, a máa tà á fún yín kẹ́ máa gbé nílẹ̀ ṣẹ̀ríà. Ilẹ̀ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, a ò fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ wa. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ṣẹ̀ríà, ẹ jọ̀ọ́ o, ẹ lọ sí Sokoto, ẹ lọ practice ṣẹ̀ríà, ẹ lọ sí Kano, ẹ lọ practice ṣẹ̀ríà, ẹ lọ sí Adamawa, ẹ lọ practice wọ̀ ní kódà kò sí anybody tá dá yín lẹ́bi níbẹ̀ yẹn. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ practice ẹ̀. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe gan, brother wa ms ká tún ka Quran díẹ̀ náà.
Ẹ jọ gbogbo ilé, oorun tí ń kùn mí o, ẹ má bínú, ẹ yànda mi o.
Kò sí wàhálà, ìyá wa.
Ìyá wa, ṣé Mr. Adébáyọ̀ ti ṣe tán ni? Ok.
Ẹ ṣe gan.
Yeah.
Bẹ́ẹ̀ ni sir, mo ti sọ tán.
Ṣé bàbá?
Ìyá, ẹ ṣeun ìyá wa. Ẹ má bínú, mi ò ráyè parí ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan. Inú gbogbo wa dùn. Òun ẹ mi ò fẹ́ kí a máa rò pé bóyá nǹkan kan ò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀ o. Movement ni o. Ìgbà tí Adógidọ́pẹ̀ tó bẹ̀rẹ̀ movement ẹ̀ nílùú Mecca.
So bẹ́ẹ̀ nílé àwa fẹ́ pa Islam náà rẹ́, a fẹ́ parẹ́ ńlẹ̀ Yorùbá.
Pátápátá ni sà.
Ó lè ṣẹlẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, 100% ó lè ṣẹlẹ̀.
Ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó yá.
Tó bá ti jẹ́ pé movement ni ó máa ṣẹlẹ̀. Ìgbà tí Adógidọ́pẹ̀ bẹ̀rẹ̀ títí ẹ̀ ní ìlú Saudi, àwọn èèyàn Saudi fojú dí ni o. Kò sí nǹkan tí ó ṣe ìbọn ọmọ kínní ni.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ o.
Ohun tó ń fi bẹ̀rẹ̀ nìyẹn o. Ìgbà tó pẹ́ Ó gbìràmù mọ́ wọn.
Ẹ sáré pé nǹkan sọ̀rọ̀ ni.
Ẹ̀ka ará alẹ́ ní Benili, ó lè jẹ́ àwọn Muslim yẹn ni àwọn ló máa ń wà wá.
Ó gbìràmù mọ́ wọn lọ́wọ́. Wọ́n lé kúrò nílùú nígbà tó fẹ́ máa constitute nuisance, tó bẹ̀rẹ̀ tán ni pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní da ìlú wọn rú.
Kalẹ́.
Kò dẹ̀ sí ẹni.
Yóò náà sọ kalẹ́ kalẹ́ kalẹ́.
Ẹ káalẹ́.
Ẹjọ́ sí mo lè sáré sọ̀rọ̀ báyìí.
Ẹ ṣáà rí pé wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́. Àkànbí tẹ́ bá ti náà tó ń ṣe báyìí, Muslim ni wọ́n.
Ẹni pé mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ìwo ni.
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ṣáà rí pé yàn ń sọ̀rọ̀ lọ́wọ́.
So
Tó bá ti ń gbọ́rọ̀ mọ́ wọn dùn, ara wọn ò kí ń balẹ̀.
So Adógidọ́pẹ̀ gbà tó máa bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ ní Mẹ́kà, àwọn èèyàn rí i pé ó ti hùwà criminal, wọ́n lé kúrò
Máa já wọn lára jẹ ni.
Bẹ́ẹ̀ni ilé, ẹ má bínú, bẹ́ẹ̀ ṣe ń sọ pé Adógidọ́pẹ̀ yẹn, àwọn ẹlòmíì lè máa mọ̀.
nílùú.
Ẹ sọ kó máa yẹ òun yẹn, Adógidọ́pẹ̀ Muhammadu.
Muhammadu Adógidọ́pẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ìgbà tó máa bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ ní Mẹ́kà, movement ni. Àwọn èèyàn rí i pé criminal lọmọ yìí o, ìwà criminal ni Muhammed hù yìí o. Wọ́n lé, ó fẹ́ da gbogbo ìṣẹ̀ṣe wọn rú, ó fẹ́ da gbogbo nǹkan wọn jẹ́, wọ́n lé. Kò sí ẹni tó ń ṣe nǹkan dáadáa. Ẹni tá a bá ti lé kúrò nílùú ilẹ̀ Yorùbá, ẹni tó ṣe nǹkan tí ò dá nínú ìlú ni àwọn àgbàlagbà máa ń lé kúrò nílùú. Òun náà máa ń pàṣẹ pé kán lé kúrò nílùú. Wọ́n lé Muhammadu kúrò nílùú tán, wọ́n fojú di o. Kò sí nǹkan tí ó ṣe, kò sí nǹkan tí ó ṣe. Ó lọ remobilize army padà wá bá wọn ni. Àwọn èèyàn ń jagun, wọ́n ń jagun. Mi ò tí ì rẹ́ni tó kógun ja ìlú ara ẹ̀ rí. Tí Muhammadu lákọ̀ọ́kọ́, èèyàn máa ń ṣígun, tó máa ń ṣígun kúrò nílùú ẹ̀ lọ kó jàlú míì ni. Muhammadu lọ kó ọmọ ogun jọ, ó padà wá kógun ja ìlú ara ẹ̀. Ó lóun kọ́ńkà. Àwọn mùsùlùmí Nàìjíríà wá ń yọ̀ pé wẹ̀ ní kọ́ńkà Mẹ́kà, wẹ̀ ní kọ́ńkà Mẹ́kà.
Ó pọ̀, ó pọ̀.
Ó determine nínú ara ẹ̀ pé òun fẹ́ kọ́ńkà ni. Kò sí nǹkan téèyàn bá ti wà determine pé òun fẹ́ ṣe tí ò ní rí ṣe o. Òun dẹ̀ ni ẹ ti ń rí yẹn. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o.